Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa, Yorùbá Tàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Tàṣà òun náà ni ètò náà ni Yorùbá Tàṣà. Ẹ jẹ̀kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́ bá ti ń ní àǹfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Lórí ètò wa náà ni Yorùbá Tàṣà. Kí la ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí? Ohun tá a ní fún yín, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Auto Bola náà ní nípa ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀. Auto Bola ti jáde, Auto Bola ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa àwọn tí wọ́n ṣekú pa bàbá ọmọ ẹ̀, àti wípé Auto Bola ti jẹ́ kó yé wa wípé àwọn èèyàn kan ń lépa òun, wọ́n tún lépa ọmọ òun náà láti rí wípé wọ́n pa odidi ìdílé kan run. Ṣùgbọ́n Auto Bola jẹ́ kó yé wa wípé òun ò ní gbà fún ẹnì kankan. Auto Bola ṣàlàyé àwọn èèyàn tó ṣe wípé wọ́n wà nídìí ìdí ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ ẹ̀yí, àwọn èèyàn tó ń ṣe wípé wọ́n ní ọwọ́ kan tàbí kejì nínú ìwà aláàbí tí à ń sọ̀rọ̀ ẹ̀yí. Auto Bola ti jẹ́ kó yé wa wípé àwọn èèyàn kọ̀ọ̀kan ni wọ́n rán wọn ṣẹ́, àti wípé àwọn èèyàn kọ̀ọ̀kan ló ṣokùnfà bí òun ṣe kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ pátápátá òun náà ni ẹ máa gbọ́ lónìí lórí ètò wa, ètò yín, Yorùbá Tàṣà, torí wípé Auto Bola ti fagbá yọ̀gàn, Auto Bola ti tú pẹ̀pẹ́ ọ̀rọ̀, Auto Bola ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan tó máa dùn mọ́ èmi àti yín. Kẹ́ ẹ fi ara balẹ̀, kẹ́ ẹ wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ dé òpin, kí ọ̀rọ̀ tí Auto Bola tó ń sọ kó lè yé yín yékéyéké, àti wípé kí ẹ tó lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Auto Bola sọ. Máa fẹ́ fi ẹ̀yin olólùfẹ́ Yorùbá Tàṣà lẹ̀, ẹ darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ètò yìí, torí pé ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu Auto Bola. Ẹ jẹ́ ká jọ lọ.
Amẹ̀bọ tẹ́ ẹ̀ bá kí n ṣe ọmọ àlè ni, ọmọ àlè ni ẹ́. And I've accused Iyabo Ojo of being the owner of that Amebo, because I remember Amebo, it was three, they, I mean, they deactivate one when Mohbad died. One of those Amebo tí wọ́n fi kábíyèsí Ọ̀nìrìṣà ṣe DP ẹ̀ ńgbà yẹn, wọ́n ti change àwọn DP wọ́n sí, wọ́n ti fi àwọn no name síbẹ̀. They change it now to be a no name somebody that you cannot actually detect the person in the public, but actually is a tactics to cover up so that you not know them in public. All these people disguising, they are not working for good people, they are working for terrorists. Yes, they are working for fraudsters. Okay, so Amebo, you are trying to mislead public over my video. I came, I mean, I did back what Esabod did to me, and she be abusing me. And I know most of you, anytime I come for the, maybe I try to expose one of you, or you did evil and I try to talk, you use Esabod to talk back. That is it. So it's working for terrorists. Okay? So you use Esabod to attack, and she believes she called herself with King Kong. All right? And I'm telling you, all your garden this moment, ikú lọ́lọ́run máa fi tú gbogbo ìpín, gbogbo ìgbọ́sowọ́pọ̀ òkùnkùn yín tẹ́ máa ń kó papọ̀ lórí social media tẹ́ bí pé ẹ ikú lọ́lọ́run máa fi tú gbogbo ìkàkà. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ọdún 2025, the Lord said I'm coming back and I will pay everybody according to whatever they have done. Okay? You are trying to mislead public over the video I did. I answer Esabod because of the way it was raining cause on me and also calling out, compare Naomi with Alhaji Aliko Dangote. Amebo to do video, to chat. I'm not afraid of your terrorist girls and boys that always bully people, come out for people. You come out for me, all of you are terrorists. Okay? So you pretend because you always laugh as if what they people, you know. So ma prove it fún ìjọba tó bẹ́ẹ̀ máa ṣe pé you are cruising. You cannot range people against me and then you want me to leave you not to expose you. I will expose you. Má sọ kọjá bó ṣe wọ̀n. Ọ̀rọ̀ ẹnu mi dẹ̀ máa ń fẹ́ ti àwọn èèyàn tó bá jẹ́yàn burúkú. It also affect people positively when you are good, as I've said. I come, I mean, I reply Esabod, the chat have been a while, like a few days before I saw it. And it was coming for Alhaji Aliko Dangote. And when you want to call that, you don't, you, where Esabod was talking, for you to know that you are, all of you are working with Esabod terrorists, you are all terrorists. You cut that place. The reason why I did the video, it was cut off. You never post it together. You mislead the public. You create impression as if I come for Esabod for fun. You mad or something? You must be crazy for creating that impression for people to believe that I just come for Esabod for fun. You are terrorists.
Iyabo Ojo, I know you are the owner of that, and you have a lot of queens, I mean, girls that are call you mothers. You call yourself queen mother, and that's why a lot of them, they will come out of under your shirt and they be saying queen mother wa kini kan kini kan. They praise you. That artist ni ó lè máa jẹ àwọn tí ò bá rí ẹ rí. Òun gbọ́rọ̀ mi, ìdá kan náà mi ò ṣẹgbẹ́ ẹ. Tó bá lájẹ́, àwọn kan ti ní síwájú ẹ. Whatever tó bá ti ṣe, àwọn kan ti ṣe before you. So mo fẹ́ kó maintain wo. And I want people, I don't want to come for people this year. I want to be on my lane. But if you come for me, you believe that you have a gang, I'm ready to. And some people already, they hate your gang, your evil gang, that you work, you work, you destroy your system, and then you bounce on the social media also. You believe you can chase people out of country, you can chase them out of Facebook, you can chase them anywhere you want them to, you can chase them out of this world. I'm telling you, leave me alone, mind your business, stay on your lane. I never complain that people are not watching my video. I never say that. I don't feel bothered. I don't like your love, your love, because it's fake. I cannot be bought and I cannot be used by evil people. Okay, get into that your skull. Okay, let me play this for you. You attack Esabod, attack Alhaji Aliko Dangote, and he was busy the other day. Bó ṣe bẹ̀rẹ̀ sí attack, tí bá gbé Alhaji, tí bá gbé President Bola Ahmed sókè, all of you be attacking. You be saying many many things, you be sending message to me. Olórí burúkú yìí tí mi ò mọ̀ rí, everybody mọ̀ àwọn tí mo gbé sókè yẹn. They know them, and people who are well known. There's nothing about them that is hidden to the government, to all over the world. Ẹ̀yin tí wọn ò mọ̀ rí, tó jẹ́ pé ẹ máa máa fẹ́ farabalẹ̀ máa ṣiṣẹ́ burúkú láwùjọ, ẹ̀yin náà ni we are trying to fetch you out. Why you hiding? Why you, kí ló tẹ̀ ń ṣe hide and seek? Why tẹ̀ fi ṣe hide and seek? Why? Come out with your face. If you want to vlog, you want to do something on the social media, and I want to tell you, if you don't bring your face out, if I don't see your face, I don't want you to cut my video. And if you want to cut my video, you either post everything together like that, or the reason why for the video has to be posted together. Don't mislead the public over things. Kẹjẹ kórìíyà yín kó pé, torí pé àwọn soldiers àti ìjọba Nàìjíríà, wọ́n ń fight àwọn tó ti ń ṣe a lot of terrorism, tó ń fi inú gbó ilẹ̀ Haúsá ṣe bùgbé. Some of them, they are not from that land tó fi ṣe bùgbé. They are not the original Hausas. Alhaji Aliko Dangote is an Hausa man, and one of you will be telling me, bring his picture down. For what? Why should I bring him down? Esabod, we are talking about the killer, the something that happened in Ibadan. Everybody talk. All the people who are saying the real thing, who actually care for those children, that the way they were, or me, they organize that program, it should not be like that. But because of oppressors, they want to oppress each other. They are showing that we have money even when we are not working. Where is he getting the money from? Allocation, even people want to take care of children, should be the mother who have experience, that have trained their children well, that rebuke their children well, not even anybody tí ò tí ní experience láyé rí nípa ọmọ gan. And then you want to keep them, you want to put them be, I mean, into people. You want to throw children into them, and you want to throw them into children because they know nothing about the children. Ẹni tó bá máa jẹ́ olórí àbí tó máa jẹ́ olórí, á jẹ́ tó ní experience. But even somebody just come out today because he just say ó ti jalè dáadáa, ó dẹ̀ ti rówó, he want to be governor, he want to be this, he want to be that. Experience is the best teacher. Experience will get you to where you are going to. Experience is the road. Anyway, before I start preaching, let me talk, let me just show you what happened. You are creating impression because Esabod is the mother of terrorists on the social media, supporting terrorists, supporting all you criminals. If you commit crime now, you cannot face the person who expose you. You go and send Esabod to go after them. Orí yín ti bàjẹ́. You want to do something. That's why Esabod is going around now. Ìwọ tó bá jẹ́ tó bá ń ṣe blogging lórí social media, tó fẹ́ kí Esabod máa gbé mọ́ra, ẹ lágbájá, ìyá ẹ kú, ẹ eléyìí kìíní kan, tó bẹ̀rẹ̀ sí ń gbé mọ́ra, tó bá ti use yín tán, he will dump all of you. Gbogbo tẹ́fẹ́ pè sọ́wọ́pọ̀ tẹ́fẹ́ ṣe lórí bíníyà yìí kò ní lè stand. I am telling you. Àfi tó bá fẹ́ forí ko, má dẹ̀ forí ko ogun Esabod. Do you get it? Àwọn kan ti ṣe lọ́jọ́ kìíní àná, gbà tán wò pé ogun wà lẹ́sìn kán má bàa dẹ̀rí tí wọ́n wí, wọ́n ti lọ step aside for now. Wọ́n gborí pamọ́ ni. Ìwọ kan tí Esabod bá gbé mọ́ra ń sìn, tó bá ń wú ẹ mọ́ra àti gbogbo wọn tó sọ pé ó fẹ́ dì kan, I'm not going to bang, I'm not going to be together with any of your criminal league. Listen and listen good. If you are a criminal, I am when even tí bá like ẹnìkan tó bá wà nínú, tí mo rí pé ó wà nínú league ẹ̀, tó wà nínú league ẹni yẹn, àmọ́kànlè tó torí ẹ̀ kí n má gbẹ́ni yẹn sókè for some time. Tí bá rí pé nìyẹn, mo rí pé ó wà nínú league ẹ̀, there's nobody tó kó torúkọ ẹ̀ tó fi tó jẹ́ ticket to heaven. In tí bá ṣe tó da ló máa take me to good place. Now let me post it. Let me show you. I share this, you can see. I don't want to share it to my platform, but I'm going to play it now. Hold on. This video on Amebo, you can see another person have also shared it. I repost it. Amebo posted it because on my platform I block Amebo off. Amebo platform, they are all blocked. I have five page. I mean, I have three pages. I have three pages, and none of them, go and check my page. I never delete and I never bring out, I never brought down my page. And if I come to Nigeria today, if anybody want to capitalize on what I've done before, you are just a failure. We go back to the story, what caused it before I start. And I'm telling you, I'm not boasting, and that's what's giving me, keeping me going. I believe one thing. I've submitted my paper I report my case to the United Nations when I come to Canada. And I have the comfort copy of it. Do you understand? I have the copy of it. And I'm still going to repeat to submit it. If I want to come to Nigeria, I'm still going to have the copy. I'm still going to submit. If they are not agree for me, you see the other day I said I want to embassy to submit, to come, to sign. I went there for it. I want to sign. And I want to ask maybe I can submit the paper also to the American embassy. Yes. I don't want to say this, but I'm just telling you that the way you have taken things, you rob people, you stole people's things, you kill people's life, I mean, people's people, I mean, you kill somebody for somebody, and you still want ọmọ tí ó bá tí wọ́n ti pa bàbá yẹn, they still want my daughter to be suffering. I'm going to stand for myself. I will stand for my daughter, and I will stand for whoever I love to stand for. You now cut it that if Alhaji Aliko Dangote have problem today, God forbid, he will not have problem. What type of problem? God forbid, we don't have problem. Because they are planning for him. That's why Esabod wanted to romance him. Because anybody they push to Esabod system, to that side, is going to have problem after some time. So that's why when Esabod said he want to be speaking for, I mean, Alhaji Aliko Dangote, that the way coming for him, abusing him, and then systematically robbing, do something, they actually want to, they are planning to cause him problem. Yes. That is another tactics that the terrorists sending Esabod. The people behind Esabod in that Nigeria, they are terrorists. And anytime they want to attack, they always send Esabod to say whatever they want to do before the time. Before Naomi, before problem of Naomi, Naomi went to one church in Ibadan. And Esabod came for that man seriously, attacked that man simply because ó rí bóyá Adébímpé aláṣọ àdúrà ó rí pẹ̀lẹ́ nìyẹn. If we attack anybody that if he's fighting with you, a terrorist behave like that. When Esabod see you with anybody or see anybody with my platform, including wife of president of and our able Nigeria, she came for that pass, I mean, president of Nigeria the other day, and the wife, because I just celebrate and our mama, that's my mom, that's my mommy, say happy Merry Christmas to everybody, and they suggest, Facebook suggests it to me, and I share it to my platform, and I say, same here, ma. Ó tán o. Esabod started dragging her, and there's some people behind that, because they believe that if I try to honor people, maybe they are going to favor me. They don't want me to get any favor. Maybe they're going to favor me. But do you know what? When I honor people, I don't even expect much from them. Do you understand? I do it because it has been in me. I'm not an hypocrisy person. But enough is enough of all of you bullshit terrorists operating on social media, representing some idiots that kill Yorùbá dẹ̀ ní majority yín àti Igbo. Yes, Yorùbá àti Yorùbá ní majority yín.
Àti Igbo àkọ́kọ́ nínú yíyan represent Hausa, bóyá bíi PDP, bóyá bíi yẹ́ kì í ṣe rọ́. Mo ti sọ fún yín pé stay clear, stop disturbing me. When you disturb me in my word, when I speak it today, I am not going to stop. I'm not going to delete any of my page. When that woman sue me to court that time, they begging me to just drop the video now so the case will be okay. Why are they telling me to drop the video? Because they know what is in the video is real. What I said is real. When no, actually, if the government should investigate and the detective should investigate it, it's going to be like that. They are begging me to drop it. And they be lying that, yeah, she's trying to cause trouble in the society. They tell me to do this and that. Oh, when ìgbà tá àti sí Nàìjíríà, gbogbo trouble tó ti ń ṣẹlẹ̀ láti 90 ọdún tá àti ìmọ̀ tó ń tẹ́ ti bí wa, ṣé am I the one that causing it? Am I not waiting? Jẹ́jẹ́ mi ni mo jókòó mi táwọn evil people come around and I beg them enough. Mo kọrin títí, mo kò sí nǹkan tí mi ò ṣe. Mo di olórí, kò sí nǹkan tí mi ò fi bẹ̀ wọ́n. Why are they disturbing my life? What did I do wrong? If I'm owing you nǹkan, tó bá pẹ́ mo ṣe nǹkan kan fún ẹ, wá sọ fún mi pé nǹkan báyìí ló ṣe o. Okay o, tó bá máa kó lọ sí kóòtù, àbí kó sue mi sí kóòtù, àbí ká sue ara wa sí kóòtù o, àbí ká jọjọ ojú ẹ o. Mi ò ṣe nǹkan kan fún you. Just come after people. You just believe that because they are not in the clique, they are not in your society of terrorism, you have to allow, you will not allow them to live. You have to destroy them. I cannot be destroyed. Get that into your head. I have not destroyed people before. I only say the truth. And I go my jeje jeje, I go my way. I give people long rope before I speak out. If I speak out today, no pé mo ti fún ẹni yẹn more than long rope. Àǹtí àmàdé wáyé ó máa ń yógun jà ni. But you olórí burúkú tó péré, ìwọ gbogbo ìwọ tó wà, ìwọ tó jẹ́ kí n ṣe àwọn tó ń speak lọ́ndà yẹn àtàwọn tó máa lò láti pé kó jáde fún mi, tó máa ṣépè àbí tó máa bú mi àbí tó máa ṣépè fọmọ mi, èpè máa jà yẹn, máa yọ dànù bí ọmọ wọ̀ ni. Ọmọ wọ̀ kì í kádùn kó máa yọ. Tó bá dìpọ̀ báyìí, ó máa yọ ṣáà ni. Màá fi ọwọ́ gbàdúrà fún yín, màá dẹ̀ tún fi ṣépè fún yín. Mi ìdẹ̀ ní wá sórí social media wá sọ. Àdàbí tó bá pè mí ni mo wájà ẹ̀, àdàbí tí n bá kọ́ ti nǹkan kan tiẹ̀ tí mo fẹ́ kí àwọn èèyàn dojú ìjà kọ ẹ kó bá tiẹ̀ jẹ́, because tẹ bá ti béèrè fún help tó fẹ́ jogun ológun, tẹ bá gbowó tán, tẹ fẹ́ lọ díṣẹ́ lé mi lórí tí mo kọ̀, then you be coming for me. You terrorists, I will destroy your life. I'm telling you. Mi ò ní ẹjọ́ pẹ̀lú Haúsá o. Mi ò ní ẹjọ́ pẹ̀lú gbogbo àwọn tí gbogbo northern tó ń bá fa yẹn. Yorùbá terrorist mo sọ, gbogbo yín tẹ̀ ń ṣe kí nìyẹn, you are all terrorists, but some people are covering you, they are protecting you. A lot of life ló ti destroy lọ́wọ́ yín. You have no mercy. Ọjọ́ tí bàbá ọmọ mi kú sílẹ̀ báyìí báyìí, Esabod jáde ní ọjọ́ kejì, wọ́n gbọ́ ọmọ mi, wọ́n rò pé mo máa knock me out. This is 7 years. This is now 7 years. You knock me out? Do you think I care about your crowd, your useless crowd, or useless you terrorists that group yourself together, you fake people, you that cannot be boss of what you do to society? Do you think I fear you? Do you think I want you? I hate you with passion. Serious, to God made me. You play, and I was saying it in that video. Do you think I share it? I deliver, I mean, I delete it. It's full. If you want to take my video, you take it full. Don't take some parts to misdirect and me, to misquote the society, to misquote me, for people to see me like who? So they be thinking you are good. Ẹ níjọ soríire pọ̀. Ẹni tó ní platform yẹn originally, ẹni tó ní amẹ̀bọ yẹn, òfò ló ṣe láyé. Wọ́n ní ká má máa ṣe pé àbí ìjọba police, Nigeria Police who saw ibi náà ti lu ọmọ pa tó ti fọ́yàn lórí. Ẹdúnjọbí àbí Mr. Adéjọbí, I call you out. Esabod have been calling you out and cursing you, ṣépè for you for a long time. You never do anything. That's why I like ọ̀gá tó wà lókè yẹn, IGP yẹn. Do anybody lọ gbogbo yẹn. I study many people and nobody, and I'm not abusing anybody now, and you cannot tell me not to talk because it's like some people, they are doing the law. You cannot do it because I say now I want to go to Nigeria, ẹ jẹ́ àwa fi ọlọ́pàá kan. You cannot use any police. I will use international for you. You will think they don't like me. The good people who hate terrorism, who hate bad thing you do to society, they love me. For your information, if people don't love me, God love me, number one. And people, some people, they don't show face, but they love me with passion because I represent my country good, and I am a good ambassador. You see, somebody to come out and say no to killing. I started saying that before, even before my father, the father of my baby, was assassinated.
And despite that, this me stop. Despite they tortured me, many things happened to me in this country. That I don't bother much because I know they are exposing themselves also. Some people that so show that bad people also are in the system. Do you understand me? But I'm telling you today, I'm telling you, for me, I'm doing a great job. For me, saying no to killing is not a crime. For people to hunt me and I expose them, it's not a crime. And if some things tí àwọn judgement kan bá ti wà done tí wọ́n wá jack wọn náà ní Nàìjíríà, I will not get to this level. But thank God e get to this level for that my own case alone not to be settled, but for many cases to be settled. So today, let me play this. Mo wish kò play, torí tí mi bá ti torí tó bá ti ṣe ẹ̀sìn, mo wish kò play, but I will get it. Mo ń bọ̀. Tí o bá play lórí àkáǹtì ilé, màá play. Mo ń bọ̀, mo fẹ́ play fún yín. This is it. I share it. Amebo, it's my video I want to replay for you, but it never start from the beginning to the end. He cut it so that people will be thinking I just attack Esabod for fun. Esabod abused Alhaji Aliko Dangote, and he was comparing Dangote with Naomi. And I came and I said, you can, if it's that you are abusing me, Ori. That day I did the video to even speak to the, kí lorúkọ ẹ̀, I mean, governor Ọ̀yọ́ State, wípé kí wọ́n jọ bóyá wọ́n tẹ̀lé fún wọn ní bail, and the man have arrest, I mean, accepted for them. They can be granted bail, they can be going from home for their trial. I did that. What is my business with that? Am I the one that crashed their life? Did they? Kí ni Naomi ti ṣe fún mi rí for good? Ọ̀nìrìṣà tó lóun jọba Yorùbá, kí ló ṣe fún mi for good? They gave me his number even before this trouble kó tó dé to this extent. Instead of him to save me, nǹkan tí Haúsá ṣe fún mi, instead of him to save me or to speak for me, for my life to be safe together, he tortured me and my daughter again, and they want to keep their own things. Ọlọ́run máa bá ti oníkà gbogbo ẹ̀ tó bá ti mọ̀ ká ṣe, Ọlọ́run máa ṣèdájọ́. Ká máa rò, just wait. Ó máa ń pẹ́ lójú wa ní nítorí pé a máa wò pọ́jọ́ òun lọ́lọ́ máa dé, ṣùgbọ́n Ọlọ́run ó bọ̀, Ọlọ́run kò yá lógún, ṣùgbọ́n ó máa dé, ó dẹ̀ ló máa yára gan. For this year, it's going to be fast. So for me coming out to speak for many idiots, àwọn wèrè tí wọn ò good fún mi, tí wọ́n ti mo ṣe dáadáa fún mi rí, tí wọ́n ṣe burúkú fún mi padà. I speak many, I supported this Onírìṣà kọ́ má pa wọ́n síbí báyìí lọ́jọ́ yẹn nígbà tí ọ̀rọ̀ wọn dé. Esabod ni wọ́n lò fún tó sọ pé òun kọ́ ló kíní kan, wọ́n lo Esabod yìí fún. Mo bẹ̀rẹ̀ sí bẹ́ Esabod gbowèrè níbí. Mo gbèjà gbogbo tó bá ti gbèjà gbogbo tó wá padà lọ sọ́dọ̀ Esabod. If your Esabod is your God, if his enemy is your boss, Esabod is my, it's not even up to my slippers. Okay, get into that your skull. If Esabod is your God, Esabod, she's a shit. Tó bá sọ pé shit of o, the people o, tó bá sọ pé Esabod gangan ni shit of o. Do you get it? So Esabod, she's nothing because she's evil, she's a terrorist, she about evil people. When people kill, tó bá pa èèyàn, tó bá ti lè wá fún lówó, a máa defend wọn ni. Esabod that defend the killers, Esabod that supporting the terrorists, Esabod that's always on the wrong side. So if all of you gather together with Esabod, show you are a wrong person. And it shows that we have you evil much in our system. But you know what? You are going to be called. You are going to be what? You are going to be called. Somebody say Amebo is an instigator. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìyábọ̀ Òjó òun ló ní Amebo. I said it. Òun àti tóun gbogbo jísọ̀bà tó wá kiri yẹn, tóun ọ̀nàjọ́bí yẹn, tó bá pa ìmọ̀ tán, wọ́n máa jókòó síbẹ̀, wọ́n máa sọ story President Bola Ahmed Tinubu. The people sending them who are funding them, they are terrorists, they are evil. They may be president, they may be anything, they are evil. They refuse to speak about them because they want those people to be in power so that olórí burúkú wọn máa waste ayé àwọn èèyàn sọnù ní Nàìjíríà. Àwọn nìkan ló máa jẹun, ló dẹ̀ máa jẹ èèyàn. That's what they are doing. She now cut the video where I said, even though, God forbid, what is going to cause him problem? Even though he has a query to answer in abroad, I say I will follow him there. What case? Wọ́n ṣe ilé epo síbẹ̀, irú case wo ló ní? Irú case wo ló ní? Tó bá fẹ́ sọ̀rọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan, tó bá ní kinní kan, àwọn tó bá ń power ní nígbà tó bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀ láti Nàìjíríà, ẹni tó bá ń power ló máa responsible fún. The president and the vice àtàwọn tó bá wà ní house, àwọn ló máa responsible fún. You don't take any cause, anything that happen in the system of Nigeria when you are ruling And you now put it on personal thing. You know, when I'm talking, you don't know. If you don't know the law, you don't know anything, you don't have brain. I want you to, when you are talking, when I'm talking, I want you to, bí bá ṣe sọ̀rọ̀ ni mo fẹ́ kó ní ọpọlọ, torí ọlọ́pọlọ nìkan ló understand me. I said my dad, the father of my baby, they kill him during the tenure of, I don't even mention, I mean, Baba Buhari, because I don't know about Buhari. I know people who know Ọ̀ṣínbàjò. Ní ojú Ọ̀ṣínbàjò wá Canada, iṣẹ́ kó gba ayé mi lè kó rọ̀ sí, ṣe ló lè sí. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú ló gbógun tì mí níbí báyìí. To tell you that is behind it. Wọ́n máa ní èsè lawyer. Is it the lawyer àti gbogbo nǹkan tó jẹ́ ṣé èmi náà ní kó fi bá jà ni? I'm supposed to be protected, not to be ruled by any idiot. All these people behind their face. Now, the Nigerian government should do this. Everybody should be bringing their face. The owner of Amebo and those pages should be. Ẹnìkan ṣoṣo ni mo lè sọ pé mo recognize. Mi ò dẹ̀ mọ̀ gan, but mo dẹ̀ mọ̀ pé ó máa ń ṣiṣẹ́ fún politician ni, ó dẹ̀ máa ń ṣiṣẹ́ fún Aṣíwájú page, is always support of Aṣíwájú. Ó dẹ̀ ti pẹ́, èmi tún wà ní àwọn tó tún gbé sókè nígbà tó wá mi. Ṣùgbọ́n tẹ̀mí bá gbéyàn kan sókè, wọ́n fẹ́ gbé mi wálẹ̀. If you do that to me, the Lord will demote you suddenly. You don't do that to me. Bible said, "Touch not my anointed one, do my good person no harm." I am a good person. Not the people who pretend to carry Bible or to carry a car that destroy life. I build life. I save life. I say no to killing. I say no to bullshit. Even when we are hungry here, instead of me to steal or to do bad thing, you know what I do? I borrow if they can borrow me to survive. I believe tomorrow will be good. I am a good example. Do you get it into your head? I am a good example together and a daughter that I trained, that God tó bá mi train. Ọlọ́run ò sọ̀kalẹ̀ face to face. Tọ́lọ́run wọnú mi láti train. She's a good child. And anybody that are not even good in my house, I rebuke them publicly. Majority of you may against me for that. Show that you are also doing the bad thing. I don't bloody care. Because you have nothing to offer me. Even when you have money, you cannot give it to me. You have love, common love, support, you cannot render it to me. Why should I be expecting much? I don't expect anything from you. So you taught me that even when I do to think good to people who can do better thing for me, I don't expect much from them. Gbogbo yàtọ̀ sí ẹni tó pèrè ní ayé kò tọ́ yẹn. Gbogbo àwọn tó ń lo fake account tí wọ́n gbójú wọn síta, they should be deactivated. Facebook should deactivate. Tó bá ti jọ́ ọmọ Nàìjíríà, they should deactivate them. And majority of them also, wọ́n ti lo picture àwọn òyìnbó. Kò sí picture gbogbo àwọn celebrity abroad àti gbogbo àwọn olówó. Tó bá jẹ́ ẹni tí bá ní mo gbé sókè lónìí, tí bá gbé pọ̀pọ̀ tó ń ṣẹ̀jẹ̀ yẹn sókè lónìí, they start using his picture to come and tag me. Àwọn Ìyábọ̀ Òjó àti gbogbo àwọn olórí burúkú terrorist tí àwọn ọmọ wọn bẹ̀ wọ́n yẹn, àwọn ló ń ṣiṣẹ́ yìí. Let me play it. You know the full video. It's on my page. Before I reply Esabod, Esabod have been coming multiple times to attack Alhaji Aliko Dangote, and I've told the Alhaji Aliko Dangote then and the Nigeria government and Lagos State also that these people are after Lagos State because of that refinery, because they don't want for you to know that some people, rich people, are giving them money just because they don't want anything to work in the system of Nigeria so that they'll be rich. Take it personal, and then the country will be going trouble and they will be disgrace. It's a disgrace for us to have a lot of resources and it's not showing our body. And if anybody wants to build it, help the system, they attack them and they use some majority of this celebrity and the Goliath. Ẹ pa Esabod dànù. Kí ló dé ìgbà tó lọ sí hospital jọ ẹ tẹ́ ẹ̀ gùn, tẹ́ ẹ̀ nìkan gùn lábẹ́rẹ́ ikú kó kú dànù? It's your trouble. Ọ̀ọ́kẹ́ sọ fún wọn kún ẹ̀mí gan wọ́n gbé padà sí Nàìjíríà. Me, I say I want to walk into Nigeria, but nobody must query me because I speak about wọn kiri kan níjọ́ sí, because a lot of people have speak in Nigeria, wọ́n go scot-free. Gbogbo nǹkan tí tó wọn lọ́jọ́ bí sọ nítorí pé ọmọ Ọ̀ṣínbàjò ní àti àwọn kan tó jẹ́ anti Tinubu. Ẹ má bínú, president mi, please, president able daddy, anytime tí bá kàn pé mi ò disrespect yín. What did they do to them? What did they do to them that they be using people in the system after tí wọ́n pa bàbá ọmọ mi? Ẹ wo bí ṣé Esabod ní ojú àánú? Do you support killing? Esabod support killing. Ìgbà tí June nígbà 2020 yẹn, Esabod ló jókòó sórí social media mi ló instigate ìjà ṣá, ló máa ní wọ́n máa lọ jà ní o, wọ́n máa lọ jà tó wọ́n ti fún lówó. Nígbà tó ń dẹ̀jà tó wọ́n máa gbórí wọlé ni wọ́n máa padà wọ́n wá ní kèmí wọ́n máa speak ńgbà yẹn, because you just want to ẹ believe pé ẹ gbogbo tó bá ti ṣe ẹ máa gbélé lórí àwọn tó ń ṣe mọ̀mọ́. Gbogbo àwọn tí mo ti sọ̀rọ̀ ẹni Wàsíù especially àtàwọn Ìjẹ̀bú caucus.
Ẹ dẹ̀ ti rí ń jọ yẹn náà fúnra ilẹ̀ kọ́ tiẹ̀ pé mo kí Ìjẹ̀bú, mo kí Ìjẹ̀bú, mo kí gbogbo ọba Ìjẹ̀bú, mi ìṣọmọ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ò ṣe oore kankan fún mi, wọn ò ṣe oore kankan fún mi. Mo kàn pọ́n wọn lé ní torí tèmi bá dẹ̀ ń pọ́nyàn lé, àwọn èèyàn máa rò pé ṣe ló ń ṣe nǹkan kan fún mi ni. It has been my system to honour people, but tí n bá wọn nà ẹ, tó bá padà wá tó sọ pé ìyà ló fẹ́ fi jẹ mí, Ọlọ́run nìyẹn, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Tí bá dẹ̀ dúró títí títí tó bá ronú kọ̀dà tí mo dẹ̀ rí bó ṣe ń ṣe lọ, I will speak and kò sẹ́ni tó lè mú mi sí pé mo sọ̀rọ̀, kò sí o, because mo máa dúró dáadáa pẹ́pẹ́pẹ́pẹ́ kí n tó react. People will come under my platform, wọ́n máa bully me. I'll be nísìnyí, wọ́n lọ sórí media, tí n bá post, wọ́n ní ẹ̀ gbúdọ̀ wò ó torí pé wọ́n bully pé wọn ò gbúdọ̀ jẹ́ kí n lówó. Ẹ̀yin kan tẹ́ bá rí owó yẹn, tẹ́ bá rí owó yẹn lọ́nà èrú ẹ̀ ní dúró jẹ́ ẹ̀ ń gbọ́, because n tó ń ṣe é sìn náà ni pé this one, because I said I'm not, I want to come to Nigeria. Wọ́n dẹ̀ bí pé, ah, it's possible she will get way to come to Nigeria now. Yes, she can come, but nǹkan tá a fẹ́ ṣe náà ní gbogbo àtó bá wá wá o, she's going to have case. Nobody, wọn lè bí mi torí èmi kan máa submit yín. Should I you can you hear me? The paper tí ẹ jẹ́ kó treat ní Quebec yẹn àbí níbí báyìí yẹn tó fi ìyà jẹ mí yẹn, the right wọ́n máa sọ fún mi, máa submit ẹ̀ síbẹ̀. You want to you when you query me in the local level, I will query you international level. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. I have the copy onímọ̀ṣọ́ fún yín bí eré. And any police tẹ́ bá lò against me, ó máa go down for it. Any police, anybody, government official tẹ́ bá lò against me tí mi ò jẹ̀bi pẹ̀lú pains mo ti go through, the person will go down for it. And my life cannot be tampered with because I don't kill, I save life. I say no to terrorists, I say no to killing, I say no to bullshit. Even my money should not be stolen. All things they stole from me must be returned. The people who did that evil must compensate, or else they go to jail. It's not a joke. Let us put law into rights. Let us say no to evil. Call a spade a spade. Kí lorúkọ ẹ̀? Alhaji Aliko Dangote. You are start comparing Dangote, Alhaji Aliko Dangote with Naomi, lazy bitch, gold digger. Naomi, pẹ̀lẹ́ o, téèyàn bá wà ní trouble, mi ò kì í mọ̀ nkẹ́, ṣùgbọ́n ibi tó lọ kó sí yẹn, ìgbà tí bàbá ọmọ mi kú, tó kú lọ́jọ́ tó kú gangan, Esabod jáde, show yẹn wà lórí media káàkiri, ó bú mi tẹ́rìnlẹ̀ àgbàdùnlẹ̀. Ọjọ́ kejì, àwọn ọmọ àlè, àwọn bastard táyé wọn ò ní dáa tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni wọ́n gbé Esabod, wọ́n gbé àkọ́bí mi, my first born, wọ́n ní kó lọ ṣe interview láti against mi, kí ilé ayé ba lè sún mi, kó ba lè bílí pé bàbá ọmọ mi kú, ọmọ mi ń sunkún lọ́wọ́lọ́wọ́. So bóyá èmi náà lè pokùnso, bóyá ọmọ mi á lè di aláìníyá, àtúndé ó ti di aláìní bàbá, àtúndé di aláìníyá. You say ẹ wá ní pé ẹ tí rí nǹkan kan tí president, tí ìjọba tó wà lẹ́, kì í ṣe president nìkan ló wà mẹ́, tán bá wà tí wọ́n bá ṣe tó kù, Ọlọ́run á tún gbẹ́ lòmíì tó burú jù wọ́n lọ, tó máa hàtì jù wọ́n lọ. Tí wọ́n bá ṣe tán fún ẹ̀yin wíkẹ́ndì, wọ́n á tún gbà wọn tó tún le jù wọ́n lọ, wọ́n á tún gbé sí orí tó bá ti yá. Ó ní tó bá tó àkókò kan, a máa bọ́ àjàgà náà kó wá dẹ̀ máa fọ kí n tí pọ́n máa bọ́ lásán. Now, all of you looking at me, my daughter, àní Ọ̀ṣínbàjò, má jẹ́ n fi vice sí. If it's my vice president of Nigeria, if a lady cry on the media and my daughter cry like that every day, if you come to Canada, ó máa try láti ṣe kọ̀kọ̀ sí. Instead of that, wọ́n tún ní kẹ́nìkan wọlé wá kó wá fi poison oúnjẹ fún mi. Ta ló ṣe iṣẹ́ yẹn? Who send that boy to my house? I will share the video again today. Who share that? Because the way they send the terrorist boys to finish up my father, the father of my baby in South Africa, they also send somebody to come and finish me and my daughter up here, and the whole world is watching. What? You know what? Àní mo sọ fún yín pé ìbẹ̀rẹ̀ ìjà lẹ máa ń mú ẹ̀kí mọ̀ ìparí ẹ̀. Okay? Mo tún wà system bí. Let me move on with my life. Let me take care of my daughter. You continue. You say you want to destroy me, and some people will be saying that wọ́n ń gbé òfin kan kalẹ̀ nǹkan tó bá dé, ìyẹn tó bá dé sí yẹn lẹ́ máa bá fà. You cannot find any wèrè pẹ̀lú mi. First come, first serve. Ní tó kọ́kọ́ ṣẹlẹ̀ la máa kọ́kọ́ treat. We treat what happen, what result to that. I mean, the word that I'm speaking, I mean, what caused the talking, what caused the explanation, what caused the trouble. We start from that First come, first serve. Yes, what caused it? Why did I turn to a blogger? Do you see me blogging ordinarily? Do you see me like a bloody idiot? Those bloody idiots? I speak sense. I mean, I'm not senseless. I speak with sense and I speak what is right and I back it with reality. Ni ó lè mo lè máa sọ pẹ̀lẹ́ àmì ẹ̀rín nígbà mi, kí n máa sọ̀rọ̀, kí n máa rẹ́rìn. And I've supported a lot of people to overcome their trouble. When I support you, when you come out of your trouble and you want to be a trouble to me, the Lord will demote you. Ẹ bá sọ pé kó má ṣe pé ẹni tó ọlọ́pàá tó sọ pé kó má ṣe pé yẹn gbà tí ẹni tí máa ń bu Esabod máa ń ṣépè fún báyìí, á ló ń support Lizzy. Ṣé ẹni yẹn ò rí pé Lizzy ṣépè níjọ́sí? Kò rí pé wọ́n yin ìbọn bí ò dẹ̀ jẹ́ ìbọn, kò rí pé ẹnìkan gbé tó pé no, wọn investigate up to date. And you want to believe that you are in some power? Let me tell you, there is authority that's not authority. Authority kan tó wà lókè tó tún ju gbogbo authority ayé lọ. Tó bá tádà ara yìí ò bá ṣe dáadáa, àwọn tó wọn á tún dìde, àwọn kan á tún gbé wọn dìde, wọn máa ṣe. Nítorí bẹ́ẹ̀, a sọ fún yín pé Ọlọ́run sọ pé drop your evil for this year because God is going to pay back everybody. Ìwọ amẹ̀bọ, you terrorists that always point finger, you going around manipulating things. Èmi máa bà ayé yín jẹ́, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ yín, èmi máa bà ayé yín jẹ́. Gbogbo yín yẹn tí bá sọ pé mo hate ẹ, mo hate ẹ ni. It's not because kò sí owó tó lè fún mi, mo hate ẹ ni. Mi ò fẹ́ ẹ, mi ò like ẹ, mo sọ your evil is too much for me. Ìgbà tó ń bẹ̀ la máa ń mọ̀ rẹ̀. You cannot use me tó bá ní problem. Àmì ogun tẹ̀lé ní kó má ọ̀rọ̀ tẹ́ni tí bàbá má gbọ́, bàbá lóyìn máa parí ẹ̀ tó bá yá. You cannot use me. Ẹ lè sìn síwájú, ó lè jọ, ó lè rò pé ẹni tó níjọ́sí yẹn tẹ́ ẹ rí mi gan lẹ́yìn rí mi ti máa ń ṣe bí ìṣù ẹ̀gbẹ́. Mi ò dẹ̀ sùn ẹ̀gbẹ́ bọ̀ tí ológbò mi tó sùn bí ọ̀lẹ ọgbọ́nú mi pé ìgbà ṣó ti yé. I keep quiet because kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń rí tó máa fi ń sọ̀rọ̀, but at the same time, nígbà mìíràn o ní láti dákẹ́. I don't need to stop, I don't need to shut up at time, but at time I need láti shut up. Okay, so gbogbo yín tẹ́ fẹ́ máa wá sọ̀rọ̀ níbi tẹ́ rò pé máa mí lè gbé yín sókè, ẹ lọ gáǹgà ara yín. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wá bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ni. Ó ní ẹ ó kóra yín jọ, ó ní ṣùgbọ́n a ó fi kú tú yín ká, kì í ṣe pé máa tú yín ká lásán. Gbogbo yín tẹ́ bá kóra ogun tì mí lórí òtítọ́ tí mo ṣe àti lórí òlọ́fúnlé tí wọ́n fi àjẹmí tí mo ń speak fún ara mi, ikú Ọlọ́run máa fi tú yín. Kò sí instrument tó bá gbé kalẹ̀ láti fi bá mi jà. Bó wá sọ́ndà platform kan bí mo gbàdúrà fún bí mi ò mọ̀, ọmọ crash ni. Àdàbí tí ń bá tìyàn jẹ́, mi ń bá tìyàn jẹ́. Mo kàn máa ń against àwọn tó máa ń ba tìyàn jẹ́ ní àdẹ̀ tí mo pé lótìtọ́ òkè lẹ́ni àmọ́ ní tòótọ́, ṣùgbọ́n èmi kò wá fẹ́ ní mo fẹ́ rọ̀gì Ọlọ́run fúnra mi. Mo dẹ̀ máa Ọlọ́run dẹ̀ máa prepare fún mi because ó ní, "I will prepare a table before you in the presence of your enemy and your cup will overflow." Ó fẹ́ o kọ̀, tán bá ní káwọn kan máa ṣe, ẹlòmíì máa ṣe. Ó yá, let me play this. You are supporting Esabod. Kán máa lè sọ pé mo ń ṣépè fún ọmọ Esabod, ò ní ṣorí. Mo tún sọ láàárọ̀ yìí, ṣá Adéjọbí àbọ̀nàjọbí ló gbé òfin yẹn sílẹ̀. Ojú Adéjọbí ní sọ pé ojú ẹ̀ fọ́, sójú ẹ̀ kò ríran nígbà tí Esabod ń drag ẹ̀ tó ń ba yé ẹ̀jẹ̀ lórí social media mẹ́yẹn tó máa ṣépè fún lójoojúmọ́. Mi ò like ẹ o, Adéjọbí yẹn, torí pé ẹni tó máa ti ń ṣépè fún mẹ́yẹn náà mi ọ̀rẹ́ ò ṣe mi ò, because ó easy láti lò fún gbogbo àwọn K1 yẹn, gbogbo àwọn tí mo ti complain pa ẹ̀, ó possible láti ṣe lò fún wọn. I want person that cannot be used by anybody, that will not check. That's why one of those things mo fi love President Bola Ahmed Tinubu, and God show it to me, kì í ṣe by my flesh. The only person tó máa tẹ̀ sójú wọn tí ò ní wojú ṣe òun àwọn nìkan náà ni. Ní gbogbo àwọn tó ń jọ dúró ń gbà ní pọ́npọ́n lọ ṣe tó fẹ́ jà fún ìbò, tó fẹ́ jà fún post yẹn, kò sí anybody tó lè ṣe nǹkan tó lè ṣe. Ọdún òǹgbà tó yá, mo sọ fún wọn pé ẹni bá dìbò fún, because òun ló rẹ kọ́kọ́ rí yẹn. I said it, wọ́n lè gbé jáde pé mo sọ bẹ́ẹ̀. Yes, because the father of my baby was being destroyed after tí mo gbé wọn sókè, tí mo sọ wípé kán lọ gbogbo nǹkan táwọn ọmọ yẹn ṣe fún mi àtàwọn boys yẹn, gbogbo ẹ̀ pátá ni mo let go. I cry like a baby on this live chat. I cry like a baby together with my daughter. Tí bá tiẹ̀ ṣe sọmọ mi ṣe yìí ni, ọmọ mi ò dẹ̀ ṣe anybody, mi ò ṣe. Tí n bá ṣẹ̀ ni màá ṣe gbáǹkó ni, àyà mi máa kí ni pé wọ́tẹ̀ ní tí mo jẹ lóyún mi. Mi ò ṣe anybody. Wọ́n kàn believe pé they can come across you. Tí wọ́n bá ní kó má live, you are not going to live. Tí wọ́n bá sọ pé kó kú, o gbúdọ̀ kú.
What for? In a country tí wọ́n ti jọjọ bí wa, tán bá tún ṣe ọ̀sán gangan ni wọ́n ní òru lọ́mọ ṣèkà làwọn èèyàn máa ń ṣèkà ní wọ́n sọ, kì í ṣe ọ̀sán gangan. People will be doing evil lójúkorojú, wọ́n dẹ̀ máa sọ pé kò sẹ́ni tó lè mú wọn. In my territory, when you are evil, you are cancelled. Kò sí bó ṣe jẹ́ sí mi, torí gbogbo wọn yẹn mo ti delete wọn lórí page mi. I block them off. Gbogbo connection tí mo rí pẹ̀lú gbogbo connection tí mo rí, gbogbo connection pátápátá tí mo ní pẹ̀lú Esabod, bí tó ti máa ń tag mi, gbogbo bí tí mo ti lè rí, gbogbo ẹ̀ pátá mo block. I'm not afraid of her. When I see her face to face, mo lè bínú, mo lè bínú ṣe léṣe. Mo dẹ̀ fẹ́ wò pé ọdún tuntun ni, I want to be on my lane. Mo dẹ̀ sọ pé ó máa gbóná fún ẹni tó bá yọ mí lẹ́nu ní ọdún yìí, ó máa gbóná fún yín. I am telling you, tí wọ́n bá jà, tó bá ti jà tí wọ́n bá dàgbà, ó máa ń yógun jà ní but tó bá lóò yógun jà, tó máa sọ pé ẹ̀yin tẹ́ bá wà yín violence. What is violence? You are a terrorist. They should stop pampering and telling you, calling you by kọ́ máa fún yín ní nickname. Ẹ mọ́ ni máa fún àwọn tó ń pààyàn, wọ́n máa fún wọn ní orúkọ nickname. They are giving you nickname. You are a killer, you are a terrorist. I call you simple in my kingdom here, you are a killer. When you are killing people, you are a killer, you are a terrorist. People should stop saying pé the violent students, you violent students, you are killing people, and then you systematically doing that. Wọ́n máa sọ pé ẹ jẹ́ rẹ̀, wọ́n máa sọ pé wọ́n pààyàn lẹ́rìn. Kí ló ń pààyàn lẹ́rìn nípa kẹ́ ẹ pa èèyàn kan, kẹ́ ẹ bá yẹ ẹnìkan jẹ́, kẹ́ ẹ wá sọ pé ó ń pààyàn lẹ́rìn? Òfò lẹ́ṣẹ̀.
Ikú kan ló máa pa èèyàn láyé, orí yìí burú ni. If Dangote even have a case in work ní one court, I will follow him there. I'm not afraid of any.
You know, because there is something during that time you just believe pé wọ́n attack àwọn kan nínú ibẹ̀ yẹn. So anybody, if you have a husband of Hausa, you have to deny them. If you have a baby for Hausa man, you have to the baby alone nìkan ló wà important. You know, you have to deny them. You understand me? Do you understand the reason why me say this? I'm just telling you that whatever plan or evil you are trying to, because after àtẹ̀bá ti jẹ́ kéèyàn rí táyé ẹni yẹn ò ṣe bàjẹ́ fún yín. Maybe you have tried to ruin the person, he refused to be ruined, and then you are trying for the country not to work, and they are just trying also to make it work. So those of you who hate the system, that don't want the system to work, then you may want to use another tactics. You are just a evil doer. You understand? That's why I said that whatever you are even planning against him, I'm ready to stay by him. Nígbà tí nǹkan bá dùn àtìgbà tí ò dùn, ẹni kò fún mi lómu ní mo ti gbọ́. Ẹ tún sọ ìyẹn ní fi kọ́ọ̀tì bíbáyìí. Now listen, and now nígbà tí mo rí lèyí, I say okay, I now look at it very well. Even me that do the video, for you to know that kì í ṣe pé wọ́n hate me o, they just jealous me. I listen to it from A to Z, and there was no video of Esabod when Esabod was abusing Dangote, comparing Alhaji Aliko Dangote with Naomi. You understand me? With Naomi. And that also may get me upset. How can you be comparing Dangote with Naomi? And I say even with Onirisha, and I said it with my mouth again. The Kabiyesi Onirisha, sorry o. You come and tell us what he has done to our society. I call him, I have his number here. What did he do to me? For me? When somebody is a king, he must be an advocate. When somebody is a president, is a vice president, he must speak. Even when they put your people in those stages, they must speak for them to be free. But when you are the one putting them, then you are evil, evil person. You are not responsible. Such person either should be taken to be taken away and replace the person with another person. Simple as that. I call him now. The same thing I have with the vice president, former vice president of Osinbajo. And I cannot like him because the father of my baby died during his term and he was alive. I was crying like this, say no to killing and this and that. Why can't he stand for me? Why can't, even because of that little girl tó wà lọ́wọ́ mi, why tí o fi lè ṣe kò ṣe now, wọn responsible. So why should I vote somebody like that? Why should I support nǹkan tó ń ṣe gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú yẹn nìyẹn, torí wọ́n fi ń crack against me? Yes, orí wọn ń gbóná. How can, if I support him, then I'm a fool. Somebody that is in power, you cannot use that. Mo mọ àwọn tó mọ Ọ̀ṣínbàjò rí náà.
I know people who know him face to face like this. They call me, some of them call me. But you know what? Mo máa wo nǹkan tó bá ṣe fún mi àti tó bá ṣe fún others. Ní tó bá ṣe fún mi àti tó bá ṣe fún others ni. How do you treat my world? How do you treat me when you heard about me? He has power, vice president. Kò sí nǹkan tí vice president lè bá president bí Alhaji, respect sir, Alhaji vice president of Nigeria sí tí wọn lè bá ṣe ẹ̀mí, tí wọn lè bá, tí wọn jọjọ lọ. Wọ́n máa gbogbo tó bá jọ ṣe, wọ́n máa jọ jókòó báyìí ni wọ́n máa jọ rí sí ni. Vice president, president number one, number two, number three, number four ni wọ́n ṣe máa kọ ìwé náà, kọ́kọ́ gbé sójú àwọn tó kù, wọ́n á dẹ̀ nìkan wá defend it. For you to know that everybody counts, even the common, sorry, they are not common, the senator also, the people who represent every consistent, they are also important. They will listen to them. But they come, instead of them, they allow my daughter. Do you know how many stress they giving to innocent child? And let me tell you something. The moment the father of my baby died, kò sí ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀ ní ìpààyàn àdáwà tàbí tó bá yẹ pé mo pààyàn, tó yẹ pé killing ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yẹn o, tí ó jẹ́ pé nígbà yẹn tí bàbá ọmọ mi ti kú yẹn, tí ó jẹ́ pé wọ́n ò ní sọ pé just pardon this person already, one month, we cannot forget it, but they continue by náà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀gẹ́. Esabod dẹ̀ jáde, ó dẹ̀ máa sọ, ìwọ tó wá pẹ̀rẹ̀ ní olórí burúkú tó ní ìwà àmẹ̀bọ̀, ìwọ tó wà láńdà àmẹ̀bọ̀ máa ṣòfò ní tọmọtọmọ ni mo sọ. So ẹ̀yin Nigeria government, tẹ́mì kì í ṣe Nigeria government ló ṣe òfin yẹn, ẹ kọ́kọ́ bá wa sọ fún wọn kọ́kọ́ lọ pa gbogbo ìwà burúkú yẹn rẹ́. Téèyàn bá ń ṣe nǹkan burúkú, tẹ́ bá ní tó dẹ̀ ń ṣe fún ọmọ ẹ, tó ní kán má ṣe é pè fún ọmọ títí wọn, ìwọ gangan ó dẹ̀ pé òun ló fẹ́ gba ìpè yẹn sórí. Torí tí a bá sọ fọlọ́ wà gbà wá ní kọ̀kọ̀ nígbàgbọ́, ó dẹ̀ pé orí yín ló máa lọ. Torí bẹ́ẹ̀, ẹ bá wa pa ìpè yẹn. Mi sọ pé kẹ́nìbẹ̀ẹ́ máa ṣépè fọmọ ọlọ́mọ o, torí lójú yín ni wọ́n ṣe gbé ọmọ mi. Èmi gbàdúrà fún ọmọ Lizzy Anjorin, ó gbé ọmọ mi jáde báyìí, ó dẹ̀ ń ṣe ìpèdè, gbogbo àwọn èèyàn dẹ̀ ń ṣe àmì sílẹ̀, wọ́n dẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé mo sọ pé say no to terrorists and say no to àjálẹ̀ people náà. Kò sí nǹkan tẹ́ lè mọ́ ṣe. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ọlọ́run ti tú yín, kò lè bò yín mọ́. Ẹni bá fẹ́ bò yín, aṣọ ẹ̀gàn àyà. Ẹni bá fẹ́ bò yín, Ọlọ́run á tútù òun. Gbogbo wọn ló ní version títí wọn, all of them with very bad version, just to against the good system. Kí system èèyàn kó wà òkè, they will against it. Kí gbogbo nǹkan kó gúnrégé dìkò wọn ò fẹ́, torí pé nínú ìbàjẹ́ yẹn ni wọ́n máa ti jẹun, náà dẹ̀ ti ń rówó. Dẹ́ẹ̀mù ń sọ fún wọn pé Alhaji Aliko Dangote, wọ́n Esabod wà lórí àwọn tó ń da gbogbo Nàìjíríà rú pẹ̀lú conjunction of àwọn celebrity kan àtàwọn kan bẹ́ẹ̀ ni tí òun ṣe celebrity, torí àwọn celebrity yẹn náà, ẹ ṣáà rí lára àwọn tó fẹ́ jẹ governor, lára àwọn tó fẹ́ jẹ senator, lára àwọn náà ti ń jẹ oríṣiríṣi tó fẹ́ jẹ governor. A sọ fún wọn, they are destroying because they don't want that thing to stand, because tí àwọn olóyè kan tó bá ṣe sólẹ̀ èdè Nàìjíríà, tó bá ṣe dáadáa, tó bá dúró déédéé, then they will not have money. Money táwọn máa ń ṣí ẹ̀yẹn tó máa lọ waste dànù bóyá sílẹ̀ òkèèrè, àbí tó máa sọ di personal thing tó máa ṣí ẹ̀ fúnra wọn, tó máa fi ṣòṣì orí burúkú yẹn, kò ní lè possible mọ́. So they are seriously fighting for the system not to work. And if anybody is coming close to the people tó fẹ́ jẹ́ kí system work, wọ́n máa attack wọn. Ìyẹn lẹ ṣe rí pé Esabod bá tí bá gbẹ́ nìkan sókè, I go for madam first lady Nigeria. Ní ìtì ìráyè tẹ ni jẹ́ kí n kàn rí tí bá tó bá ti ń sọ, anybody tí bá ti gbé sókè, tí bá ní mo love, tó bá come for them, I will come for you. Torí ńgbà àjàbí tó pé o ti ń gbé wọn, o ti máa ń wá fún wọn kó tó di pé mo gbé wọn sókè. Ṣùgbọ́n tó o tí wá fún wọn, tí ìran wọn ò tiẹ̀ wá sójú ẹ̀ rárá. Ìgbà tí gbogbo wa ń sọ̀rọ̀, àwọn tó sọ̀rọ̀ fún Dangote ní bíbá, mo mọ̀ wọn. Àwọn tó sọ̀rọ̀ fún Dangote tó fẹ́ kí refinery yẹn ṣiṣẹ́, àwọn tó support Dangote tó lára àwọn presenter gan, mo mọ̀ wọ́n. Ṣeun tó wà ní Channel TV, Bẹ́ẹ̀kẹ́tẹ̀, ṣé Bẹ́ẹ̀kẹ́tẹ̀ ni wọ́n pè ó, wà nínú wọn. Àti èmi, kò sí àwọn other people tó kù yẹn, nobody. Everybody fẹ́ kó bàjẹ́ ni. Mi ò sọ pé àwọn channel tó kù o, wọn ò dá sí wọn kàn sí, but they do other things. Esabod, bó ṣe ń wò rèé, tí gbogbo ẹ̀ bá bàjẹ́ kó kàn ẹ́, kó ṣáà ti máa rí jẹ. Ayé ọmọ ẹ̀ bá ta ìbá jóná di gúgúrú, because o believe pé you have nothing to do with Nigeria again. Yes, Esabod don't have mind in going to Nigeria so far tó bá ti ń rówó survive ní ìlú ibi tó wà yẹn, tó dẹ̀ ti ń bẹ́ẹ̀ ní á sápamọ́ síbẹ̀, kò ready láti lọ. So ó dẹ̀ ready láti fọgbà yangàn kó dẹ̀ bà gbogbo Nàìjíríà jẹ́. Somebody cannot stay in abroad and then destroying the system of Nigeria and with conjunction of some people, ìlú olórí burúkú kan, the terrorists. Do you think tí wọ́n bá ti ń kọ́ nǹkan sí Nàìjíríà, àwọn tó lọ ń yọ kinní tó wà lójú títì lásán, kinní tó ń yọ wọ̀nyẹn, Tó bá ti ṣe ná, wọ́n á lọ gbé. Tó gbé kọ̀ǹpútà wá, wọ́n bá gbé transformer wá, wọ́n á lọ gbé, wọ́n á lọ tà ní Alábà. Ṣé ẹ rò pé gbogbo wọn like Nàìjíríà? Terrorist gbogbo wọn. Gbogbo wọn tó bá ní owó yẹn tó pọ̀ tán pátápátá, àwọn ló máa ń sponsor war ti Nàìjíríà systematically. Ẹ máa kọ̀ ní pé wọ́n náwó, wọ́n máa náwó, wọ́n máa ná já. Kò sí nǹkan tó wọn lè fi ṣe. Wọ́n lè náwó kan fi sponsor war di, wọ́n á máa sponsor war. Nǹkan tí ò ń ṣe pé ìjọba ló ń bára wọn jà, tí ò ń ṣe pé ìjọba yìí sọ pé a fẹ́ bá ìjọba jà, tí àwọn system, the system, the common citizen will be waging war, serious war. Á dẹ̀ máa da gbogbo the whole Nigeria láàmú. Wọ́n á dẹ̀ máa sọ wípé wọn ò ń ṣe terrorist. Kí ni wọ́n? Tí wọ́n bá ti kọ́ nǹkan kan tó máa da ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa, àwọn kan máa sanwó fún wa ní kó máa bá gbogbo ẹ̀jẹ̀, kó máa fọ ẹjọ́. Wọ́n wọ̀ kọ́ they say terrorist, they say they are not terrorist. Tell me what they are. Wọ́n kí ni wọ́n jẹ́? Wọ́n gbé tí wọ́n bá tú gbogbo tí ìjọba bá tí Ọlọ́run ló yọ. Ṣé rí èmi, I have experience that I cannot support evil. There's nothing evil can pay me. You cannot offer me o. I cannot be bought. You understand? So I'm too hot for you. You just get out of my way or just let me do my thing or go and stop your kini torí I will continue. Thank God, God has bringing me skuma ibi head office United Nations America. Níbẹ̀ mo kọ́kọ́ dé kí n tó máa bọ̀ nbí. Neighbor ni wá síbí. Wọ́n wọ mọ́tò hours, kò tó 5 hours. Ibi Ìbàdàn tí máa fẹ́ wọ mọ́tò lọ síbẹ̀, kò tó Ìbàdàn sẹ́kọ̀ọ́ sí Amẹ́ríkà. Mo dẹ̀ ń drive ní ìhálẹ̀ o. Do you get me? I'm telling you that the Almighty God brought me to federal level, not federal of Nigeria, the whole world. You understand me? Just to show me the whole world. You think it's ordinary? You don't know pa iṣẹ́ tèmi ṣe, ó ti dá pìtìpìtì sílẹ̀ káàkiri ní sísẹ̀ tí wọ́n sọ fún yín, táwọn èèyàn ń bẹ̀rù gan nínú iṣẹ́ mi. Say no to terrorism, say no to killing. You don't know is a problem tó jẹ́ pé òun ló le jù ní the whole world ni. And the Almighty God used me, ọmọ kékeré obìnrin, and I'm speaking the truth, and a lot of people have dealt with me, and the Lord now put that in my mouth. Ó mọ̀ pé ogun tí àgbáyé ti ń retí láti ṣẹ́, tí anybody ò sọ ń pa ẹ̀, nítorí pé wọ́n ń bẹ̀rù ayé wọn ni Ọlọ́run gbéṣẹ́ mi lẹ́nu tí mo ń sọ. Tí bá preach Ọlọ́run tó máa tán àṣẹ pé say no to killing, say no to terror, say no to bullshit. Wú àwọn tó dẹ̀ ń ṣe bullshit, they are more than àwọn tí ò ṣe. All this bullshit that is happening ní orílẹ̀-èdè wa, àwọn tó ń ṣe pọ̀ ju àwọn tí ò ṣe lọ. Torí ẹ̀ lẹ́sẹ̀ máa ń pọ̀. Tá a bá ti sọ tòótọ́ ọ̀rọ̀ báyìí, orí yín máa tó bá gbẹ́ pé orí yín yí, orí yín ṣe gbáhùn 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 gbáhùn. Kò tí ì lè ṣe ó ti ẹ̀ṣẹ̀ ń practice ni o. Ó sì máa crack. Orí yín tó ṣe gbangba yẹn, ó sì máa crash. Orí yẹn, brain yẹn sì máa crash. Bẹ́ẹ̀ mo sọ fún yín. You come for people who try to tó bá build in Nigeria, you spoil it. So that mo remember one day when I was coming from Ìjẹ̀bú-Òde, mo ṣe gbé mọ́tò, mo kọjá níjẹ̀bú níbi ká tó dé Ìbàfò kọ́ ni mo kọjá níbẹ̀. Kò tí ju 2 days tí mo lọ sẹ́kọ̀ọ́. Mo wá ń bọ̀ ní ọjọ́ yẹn. 2 days tí mo kọjá ń bẹ̀bẹ̀ yẹn smooth. Wọ́n ti kò ṣe pé wọ́n ti dọ̀dà sí wọn, wọ́n ti tún level ẹ̀, gbogbo ẹ̀ ti wà òkè, wọ́n ṣe ọ̀nà yẹn. Ó wá di ọjọ́ Saturday yẹn, mo wá ní occasion lẹ́kọ̀ọ́, mo wá ń lọ, mo gbé ọmọ kan sẹ́gbẹ̀ẹ́, la bá dé, la bá ń drive, la bá ń drive. Mo ti torí pé mo sì kọjá ń bẹ̀ níjẹta, the road was okay, ibẹ̀ yẹn wà okay. Lẹ́ẹ̀kan náà mo kàn gbọ́ àṣẹ wọn, àwọn èèyàn tún ti lọ gbẹ. People, they want the gbogbo àwọn trailer yẹn, kì í ṣe Dangote, gbogbo trailer tó máa ń kẹ́rù lọ sí north yẹn, wọ́n fẹ́ kó ṣubú sọ́nà ní ọ̀nà. Wọ́n lọ gbé títì, wọ́n lọ gbẹ́, wọ́n lọ gbẹ́, wọ́n lọ gbẹ́, because they want those tanker to fall. Some of them be coming. Ẹ sì kọjá ń bẹ̀ gbà tẹ́ fẹ́ lọ load. You follow the road when you are coming, when you are about to go and load. When the road was okay, coming back, you see them doing it. You pass the place, not even quite long. Then another day, it's a few minutes later or a few hours later, you are passing the same road and the road was already, ìwò ti wà ń bẹ̀. Pothole, kì í ṣe pothole eléyìí, dungeon. Wọ́n ti wá pé wọ́n ti create dungeon síbẹ̀, ibi tó máa gbéyàn mi, wọ́n ti create dungeon síbẹ̀. I was driving, I passed that two road, the place just 2 days before the time, and it was on Wednesday kọ́ ni mo kọjá bí àbí Thursday. Mo máa ń padà lọ sẹ́kọ̀ọ́ ní ọjọ́ Saturday o, Saturday morning, I mean evening, like after, I mean around evening, because party yẹn máa bẹ̀rẹ̀ láti bí ọwọ́ ìrọ̀lẹ́, kò tí ẹ̀ sí di evening, bí ọwọ́ bí 4, 5, because party yẹn máa bẹ̀rẹ̀ ní 6. Do you know what? Mo kàn bọ́ síbẹ̀ yẹn, Àṣẹ wọ́n ti gbẹ́ kòtò padà síbẹ̀ yẹn, wọ́n ti gbẹ́ bẹ́ẹ̀ yẹn padà. Ibi tí ìjọba àwọn tó àmọ́ àwọn tó ń ṣe yẹn, ibi tí àwọn èèyàn ń ṣe yẹn, wọ́n ti gbẹ́ padà kí tírélà àti mọ́tò bá lè accident. Tó bá tún kọjá nìkan, tó bá kọjá mẹ́ ibòmíì tó bá rí gbẹ́gbẹ́ dáadáa tó jẹ́ concrete, wọ́n á gbẹ́, wọ́n á kó ìṣó sí i. So tí mọ́tò ẹ̀ bá bọ́ síbẹ̀ báyìí mistakenly, á gbé gbogbo ìṣó yẹn, á fọ́ wọn, kó ba lè dúró wájú kan ba lè wá rob ẹ. Tí tanker bá ṣubú, tó bá bọ́ sínú ibẹ̀ yẹn, so tanker yẹn á ṣubú. Tó bá ti ṣubú, gbogbo àwọn tó wà ní abúlé àbí tó wà ní sọ̀rọ̀ àti ẹ̀, wọ́n máa kó lójú yín báyìí ni wọn ò ní fì fún ẹ tó lówó. Bóyá ó lọ gba loan nílò òyìnbó ni, wọn ò mọ bó ṣe rí owó, wọn wá kó sí, wọn bẹ̀rẹ̀ sí í kó gbogbo ẹrù wọn, wọn wá jí kó pátá. And then we want to continue like that. Who are you? You are a terrorist. Ìwọ tó bá ti kẹ́rù ìjọba, tó ní kí mọ́tò máa l'accident, kó máa kú lọ́nà, kó máa gbé gbogbo kí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀, you are a what? Kó máa charge ní fún terrorism. You are all terrorists. Nílùú òyìnbó, tẹ bá dé ìlú òyìnbó, you be pointing, look at this light, look at the kiri kan. All of you tó bá ṣe náà níbi kájídà àbí tó bá lọ ṣe, ẹ máa lọ shut ẹ̀ down. You are all terrorists, okay? Kí lórúkọ amẹ̀bọ tó wà lọ́dà amẹ̀bọ yẹn? Ọjọ́ tí wọ́n pa ọmọdé yìí, kí lórúkọ ẹ̀ tó kú? Ẹ yo Mohbad, lórí péjì kan tó jẹ́ ti amẹ̀bọ yẹn, ṣe ló rẹ́rìn-ín pé yẹn ti lọ, ti lọ nìyẹn. Ó post ẹ̀ báyìí nígbà tí mo ń complain pé ẹ lọ wo orí mi, ó wá lọ deactivate ẹ̀. All of them tó bá ti ní kó lọ wo orí ẹ̀, nǹkan tó ń ṣe síbẹ̀, wọ́n sáré lọ deactivate gbogbo picture wọn. Nínú fídíò mi kan, mo show page yẹn. Nínú page yẹn, ẹni tó ń fi ṣe DP gbà yẹn kì í ṣọ̀ní lónìí, ọ̀tọ̀ nínú wọn fi ṣe DP. Later nígbà tí mo complain, Ìyábọ̀ lọ fi ara ẹ̀ ṣe DP ẹ̀ kó tó di pé wá delete ẹ̀ pátápátá. Ó tún ti wá bẹ̀rẹ̀ another one. Èkejì náà kó ti yẹ báyìí, èyí tí mo dẹ̀ tún ní pé tó bá ti bẹ̀rẹ̀ yẹn, màá máa block ẹ̀, màá máa block ẹ̀. Kí ló dé tó instigate? Ó ń sọ lónìí bíi pé èmi ni mo come fún Esabod. Ibi tí Esabod ti sọ ọ̀rọ̀ tó ti ń bú Dangote, tó ti ń ṣépè fún mi, simply because mo lead wọn, wọ́n dẹ̀ fẹ́ kí n gbé sílẹ̀ torí pé wọ́n ní bad plan fún wọn. Tí n bá gbéyàn sílẹ̀ ẹ́, wọ́n fẹ́ ṣe ìkà fún. Tó má dẹ̀ ti ń sọ ọ̀rọ̀ tán ti gbé ọ̀rọ̀ ẹ̀ sẹ́nu Esabod, wọ́n fẹ́ ṣe ìkà fún. They are planning evil. Àwọn olóde ń plan ẹ̀, Yorùbá ló ń plan ẹ̀, kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì o. Tán bá ṣe ìkà yẹn tán, àwọn tí ò sí power, wọ́n máa ń act under the government. Àwọn government tó máa ń ṣe government under government tí government ò tiẹ̀ mọ̀ wọ́n, wọ́n tún lè máa lọ dọ̀bálẹ̀ gan sí iwájú president pé àwọn fẹ́ kí ìlú yìí dá o. Ẹ̀ ń try gan, wọ́n tó máa praise wọn. Meanwhile, wọ́n act under they are ruling under his ruling, his tenure for evil ni o, láti máa frustrate gbogbo efforts. But this time around, we are not fighting for the government. We are not fighting for our president, because they can fight what nǹkan lè fi jà, ó wà ní ọwọ́ wọn. We are not even fighting for his children at the white. They have whatever takes to fight. But we are saying the truth. It may seem to the people that want jà fún ìjọba. We are only saying the truth to expose the evil. I love Alhaji Aliko Dangote because wọ́n ṣe, wọ́n rí net refinery ṣe, wọ́n àwọn èèyàn orí ṣe pọ̀tọ́, àwọn rí ṣe, wọ́n dẹ̀ parí, wọ́n parí ni wọ́n rí ṣe. Nígbà tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ tán, ó tún wá àná jẹ́ nígbà tí wọ́n sọ pé ẹ wọn ò jẹ́ kí nìkan ṣe. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń da ti bí yẹn náà láàmú, wọ́n ní pé kí competition wà, wọ́n dẹ̀ gbé gbogbo ẹ̀ sókè. Ó kó máa da ni, kò disturb wọn káwọn má ta, kò disturb wọn kó má ta, kò dẹ̀ adẹ̀ ń ṣe náà. Gbogbo eléyìí náà tó dẹ̀ ṣe náà ni kí gbogbo wa náà tó wà Nàìjíríà ká bá, àmọ́ àwọn tó wà Nàìjíríà náà kó ba lè ṣe dáadáa. Àní sọ pé tó pàṣẹ Nàìjíríà ká sọ pé kára dẹ̀ ní gbogbo èèyàn pa, torí ọjọ́ tá a bá dé náà, àbí tá a bá sọ pé a lè débẹ̀ náà, a lè débẹ̀ mọ́, no. A dẹ̀ nítorí pé à ń gbébì kankan ó no. A fẹ́ kí everybody náà, kí orílẹ̀-èdè náà dáa, kí generation yìí bá tiẹ̀ tún lọ gan, àwọn generation tó bá tún dé gan, wọ́n mọ̀ pé nǹkan bá bá lẹ̀ tó bá dẹ̀ ní pé wọ́n ṣe náà máa build lé lórí. Àwọn èèyàn ti ń build kà láti ọjọ́ tó ti pẹ́, wọn ò dẹ̀ fẹ́ ronúpìwàdà. Wọ́n ti sọ fún wa òun lákòókò kan ń bọ̀. Wọ́n ní kí náà máa ṣe ní àkókò náà? Wọ́n ní a ó bọ́ àjàgà kúrò, a ó sì fọ́ dànù. Àjàgà náà là ń fọ́ báyìí. Okay.
I'm not afraid of anything. Ikú kan ló máa ń pa èèyàn láyé, orí yìí burú ni. You are crazy or what?
That's not the beginning.
Ìfọwọ́jáde lónìí. If Dangote even have a case in work.
Because that's how I said it. Mo sọ bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ní ní case. Kí ló fẹ́ ní case?
If Dangote even have a case in work court, I will follow him there. I'm not afraid of anything. Ikú kan ló máa ń pa èèyàn láyé, orí yìí burú ni. You are crazy or what?
Wọ́n tó wá tún di April, ṣé April fool àbí April second bá lọ sí court and fucking what? Ṣé mo jalè ní? Mo yàtọ̀ sí yín náà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé mi ò sanwó lé. If they gave me, if they give me the job, who that page? You want or something?
And that is why you see bàbá ọlọ́fà iná tó fi ń gbé kiri kan káàkiri, ò bá tóbi kó o ṣe kiri kan kiri kan, wọn ò ní ò bá mọ tó bá tiẹ̀ lọ kàwé gan, wọn ò ní fún ẹ níṣẹ́ náà tí still yet. Àwọn ọmọ onítíátà, wọ́n dẹ̀ kó ara wọn jọ sẹ́yìn bẹ́yẹn pé àwọn làwọn wà ń bẹ̀. You gbógun tì mí, you àmọ́ gbógun tì ẹ́. Wà láìtàláì, kò ń ṣe ẹnìkan tó ṣiṣẹ́. Ọlọ́run má tiẹ̀ ṣe mí ní oníṣẹ́ lásán tí ò ní gbowó. Ó ti yé, mo ti ṣiṣẹ́ náà. Àwọn owó mi tẹ́ gbà yẹn náà, gbogbo owó tẹ̀yìn tẹ́ gba owó mi dání, kò lóye tó máa ti jẹ́ tí n bá kó sí báǹkì ni, kò lè dínà, ó máa lé ní náà. Mo mọye dollars tí mo fi promote Malaika lẹ́ẹ̀mejì náà. Mo mọye dollars tí mo ra ilẹ̀ tí mo rà sí Ìjẹ̀bú Òde náà. Gbogbo àwọn nǹkan tí bá sí gbà lọ́wọ́ mi àti tí mo fún yín gan, mo lè gbà padà. Mo mọye dọ́là tó jẹ́ náà. Ṣé mi mọye dọ́là tó jẹ́ ni? Aago kan tí Màláìkà tó gbà lọ́wọ́ mi, mo mọye dọ́là tó jẹ́ náà. Gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún àwọn nǹkan mi tọ́ ẹ̀ tẹ́, mo mọye dọ́là tí mo fi rà ń gbà yẹn àti tẹ́ ẹ ṣe ń gbà yẹn, mo mọye dọ́là tó jẹ́ ń sìn. Ìtí bá lo 50,000, $100,000 lórí nǹkan ẹ̀, mọye tí $100,000 jẹ́ ń sìn ni, ẹ mọye tó jẹ́. So ó ṣe bí tẹ́ bá dúró sí, tẹ́ bá lè dúró tì mí, ẹ fẹ́ sanwó tẹ́ gbà padà, ẹ sàn ẹ mọ̀ ní. Nígbà tí bá gbé yín lọ, máa gbé yín lọ, máa rówó fi ṣe, máa rówó fi ṣe case yẹn gan, máa gbé yín lọ sí United Nations Court. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí pé ọ̀rọ̀ tí mò ń sọ, say no to killing and terrorism, iṣẹ́ tó da gidi tí United Nations ti wá láti conquer tipẹ́ ni, tí àwọn ìlú tó dẹ̀ jẹ́ sòǹsòǹsòn tí wọ́n fẹ́ conquer gbogbo all this killing and all those nonsense. Okay, you think you are wise? You are a fool. Ẹni tó bá ti sọ pé kára lé òun gan má dàgbà, òun kò lè sórí. Èmi gbàdúrà sí Bíbélì sọ fún wa, ó ní pray for your nation, pray for your Jerusalem, that's your nation. Only those who did that, only they will prosper. I'm doing it. You want to cover, you want to block me, you I will, mo máa overshadow yín. Ibi tọ́wọ́ ẹ̀ bá dé báyìí nìrọ̀ ẹ̀ tó bá dẹ̀ sọ̀rọ̀ báyìí títí tí tó máa rẹ̀ ń jọ̀kan náà, torí bó ṣe rárá ayé ló rárá wọn. Ẹni tẹ́gun bá ti ń lé lójú oorun máa rọ́jú, bó ṣe máa ń rẹ ara ayé tó rárá òun ni wọ́n máa ń pè wọ́n. Bó ṣe rárá òun nìyẹn. Ara ayé ni wọ́n má máa tàn ẹ́ jẹ, má jẹ́ kó máa tàn ẹ́ jẹ o. Ó yẹ jẹ́ ká gbọ́ bí ó ṣe play kí ni ìtàn. Mo tiẹ̀ like ẹ̀, I like bó ṣe cut ẹ̀ bọ̀, kó ṣe cut, ó yẹ kó cut ibi tí Esabod tó ti instigate ọ̀rọ̀ yìí. How can you be cursing me? You be abuse me, you body shame me that I'm big. So if I'm a big person, tí mo sanra, tí mo lọ́yàn, ṣe bá pàmì rèé, ṣe bẹ́ẹ̀ lóun mi ni ò lè gbà bá sókè mi tó tóbi sí, ṣe bẹ́ẹ̀ mi rèé, ṣe bẹ́ẹ̀ lómi ló ṣe kù jẹ̀gẹ̀jẹ̀gẹ̀, ṣe bí kù mi rèé, ṣé orí kù mi kó sàn sísàlẹ̀ ń bí ni, ṣe bójú ìdí mi rèé, ṣe bóun rèé, ṣe orí kù mi kó ṣe jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ni, ṣé mo jẹ́ bàbá jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ bí màmá jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ni? Bí bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ mi mú lára mi, àbí ọkọ mi complain, àbẹ́mi ò complain fún yín that you be telling me after tí bá ṣe iṣẹ́ tẹ́ máa sọ pé ẹnìkan lẹ́fẹ́ kò ní dá fún yín. Ètò ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ṣe tẹ́lẹ̀ gan, you pay back. Tó ti gbọ́n pa pay back rí, you pay back, kì í ṣe take back nìkan, you pay back.
Something? Shut up, shut up, shut up. You think I'm afraid? Do you see me like people who delete chats?
Mo sọ níjọ́ yẹn nínú full video mi. When you check this video, the two, I mean the full video now, share it up, go and check it ní orí amẹ̀bọ. Àwọn tó fi like sí, go and check it. Ó gbé sórí TikTok, ó gbé sórí, no, ó gbé sórí Instagram, ó gbé sórí Facebook. Mi ò lè sọ bóyá ó gbé sí YouTube ẹ̀. Àwọn ẹlòmíì tún ti share lọ́dọ̀ ẹ̀, lára àwọn tó sub share but tó lo logo gist, I mean amẹ̀bọ lover gist. Ṣé gist yẹn lè orúkọ tó mú tó bá sọ pé amẹ̀bọ ni ẹ gist, a máa jẹ́ pé n tó ń gist yẹn, you are the one giving the gist, not other people's story. And this one is not a gist. Make sure your name and whatever you are doing. Tó bá sọ pé ẹ Auto Bola báyìí, máa post Auto Bola, máa post car síbẹ̀. Auto Success Ọlá tó tún jẹ́, ó tún wà ní auto tún wà bẹ́ẹ̀, máa tún post mọ́tò síbẹ̀. If you are giving gist, not people gist, your life gist. Okay, this page is.
Lover gist àbí amẹ̀bọ lovers of gist àbí lover gist. Eh? Amẹ̀bọ gist lover àbí amẹ̀bọ gist. Ìwọ náà tó ní ara ìrun yín tó ní gist lover náà ló lélẹ̀. Mi ò ń bá wọn sọ pé ta ló ní kíní, but I want to play this kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ gbọ́ tán. Kò gbé ibi tí point mi rèé, ibi tí mo ti play ìgbà tó kù tí mo sọ pé now let us listen to Esabod, let us listen to what Esabod did before I come out today, that day, to do this abusing and coming seriously for Alhaji Aliko Dangote. And I said it the other day that ó wà nínú àwọn tí wọ́n rán láti ra ìbọn kán lè máa attack Lagos, attack gbogbo wọn torí refinery, because they don't want it to stand. Ìgbà tó fẹ́ kọ̀ tiẹ̀ kí ló dé tó sọ pé òkè o wà sí, I mean, Esabod ń kọ́ o, òun ló sọ̀rọ̀ o kí Auto Bola tó ṣe o. Ó wá sọ pé Auto Bola said they should not release Naomi ẹ àti kinní kan pé ká má fall on them. Ìyábọ̀ Òjó tù òun náà contest nígbà tí àlà nígbà tí kábíyèsí Ọ̀nìrìṣà tó ń wáyàwó ń gbà yẹn, òun náà try bí Lizzy ṣe ṣe lòun náà ṣe kó wá búra kó sọ fún wa pé òun ò ṣe bẹ́ẹ̀. Ó parade palace yẹn, àbí òun náà ò súnmọ́ ààfin, bóyá mistake, bóyá òní náà lè mú. So all of them, they will be happy that Naomi also fall into trouble. Yí gbogbo ìtàn ṣe náà, wọ́n máa ṣe bíi pé wọ́n ń fẹ́ràn yẹn náà ni, because all their tactics and game kò lè yé àwọn ọ̀pọ̀lọpọ̀. But we know your tactics, we know your game. Ẹ̀yin olórí burúkú, ìka ènìyàn, all wicked souls. Gbogbo ẹni tí ó bá ti fẹ́ kí nǹkan da ní Nàìjíríà tó máa ń fẹ́ bá gbogbo ẹ̀jẹ̀, you are all terrorists. Ẹni tó bá ti kọ́ lé iṣẹ́ tó yẹ pé máa ń ba lé iṣẹ́ yẹn jẹ́ ni tó ò fẹ́ kó dúró, terrorist yẹn. Ẹni tó bá ti to nǹkan sílẹ̀ tó lọ ń jí gbé transformer, tó máa lọ jí gbé, apààyàn ni, terrorist ni. Ó ti yé gbogbo ẹni tó bá ti ṣe títì pọ́tò ní Nàìjíríà tó yẹ pé lọ ń jí gbé, wọ́n máa charge yín fún stealing. Kì í ṣe stealing nìyí, you are a terrorist, because táwọn èèyàn bá jábọ́ sí gbogbo irin tẹ́ lọ́yọ̀ yẹn, wọ́n máa tàkìtì, wọ́n á dẹ̀ somersault, wọ́n á kú. When they die, you kill somebody, you are a terrorist. They should not be giving you nickname. Terrorists should be called terrorists. Àtàwọn tẹ́ ń slaughter èèyàn, tẹ́ ń dúbú, tẹ́ ń pa èèyàn, tẹ́ lẹ́ fi ń ṣe oògùn awọ́rò, gbogbo èèyàn terrorist, you are terrorists. They should not pamper you. Nobody in my kingdom, there is no room for bullshit. Ẹ jẹ́ a gbọ́.
Do you see me like people who delete page? Do you see me ever delete my page?
Never, never.
You criminal, you when you after talking, you delete your page because you're a criminal.
I'm about to. Òun náà
You mind your business. Wọ́n jẹ́ kó rí ẹ̀kọ́ pé wọ́n máa bàjẹ́ máa lọ bẹ́ẹ̀ ló sọ.
Tí mo sọ pé mo máa bàjẹ́ yẹn, ẹ́ n tí mo mìn pé màá tú àṣírí gbogbo yín ni. Mo kò dẹ̀ sí nǹkan kan tẹ́ máa ṣe fún mi, simple as that. Because great people, there is no leader that will love terrorists for them to be putting them into trouble, kó máa pa èèyàn sí wọn lọ́rùn lójoojúmọ́. Because if they kill too much in some country, they will just call them that why are you looking at them when they are killing? So the life that they are killing, destroying, you be responsible for it. If you are not attacking the killers, the world will charge you for the killing. Okay? So n tí mo mean nìyẹn pé màá bàjẹ́, màá tú gbogbo yín ní yàmàyàmà, simple as that. Kò lè sí nǹkan tẹ́ máa ṣe sí, kò sí, torí pé jẹ́jẹ́ mi na jẹ́jẹ́, I sit down my own and now you come trouble me. Mi ò bá yín ní ìjà. Ìgbà tí mo wá sórí bí tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ bá fẹ́ settle, you just say okay, ẹ jẹ́ kó bí obìnrin kó máa lọ nílọ tiẹ̀ ọ̀tí tí ẹ bẹ gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì mi tó lágbára, ẹ máa sọ pé ẹ̀yin ló ń bá bí he say no to killing, he say no to terrorists. Ṣé mo dárúkọ èèyàn ni? Àwọn tí mo dárúkọ wọn ò ṣe nǹkan kan sí wọn.
Má bàjẹ́, má bá ní ìjẹ́ ní ẹja wẹ̀rẹ̀ ní oníta fún yàrá ìjà gbogbo yín, gbogbo yín tí ẹ bá fi fèdè fún mọ́tò ló máa pa yín dànù.
Àmín.
Orí ilé máa ti gbọ́ yẹn máa fìdí fún yàrá mi ni.
Mi ní.
Who is she? Tẹ́ ẹ̀ bá ti fà ìwọ́n máa pa ni.
Tó tọ́ mo sọ. That day I speak, I was trying to defend Naomi and Oríyọmí Hamzat pé mo tún bá governor Ìbàdàn bẹ̀bẹ̀, mo ń bá wọn bẹ̀bẹ̀. Ó tọ́ mo ń gbọ́ nígbà tí mo lè wá gbọ́ pé ó ń bú Dangote, How can you be abusing Dangote, comparing Dangote pé mọ́tò Dangote ò kọ́ ó ní accident ẹ, ó pa èèyàn every 6 months, bóyá ó ń ṣe ritual, simply because mo sọ pé àwọn pásítọ̀ ń ṣe ritual, wọ́n ń ṣe for real. Esabod fúnra rẹ̀ náà ń ṣe ritual, ó ti fọmọ ẹ̀ kan ṣe. Gbogbo àwọn èèyàn tó lọ sádà Esabod, wọ́n fi wọ́n ṣe ritual ni. A ti gbé débẹ̀ tó bá ti ní problem ẹ̀ yóò fi wọ́n ṣe ritual ni. Esabod and this àti gbogbo wọn àti Amebo àti gbogbo wọn, they are working together. Àwọn celebrity ló ní gbogbo platform yẹn. Celebrity tó ń dálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, especially ní Èkó, òun lè ṣe rí pé àwọn governor gan ò lè ṣe nǹkan kan sí. Commissioner Èkó máa submit fún wọn ni. Wọ́n ti ajáàkì Èkó yẹn bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe wà yẹn. Èkó is ẹ̀kọ́ rẹ pé wọ́n kàn kọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ dùn gbé. Èkó is being hijacked by this terrorists who call themselves, some of them who call themselves celebrity. I am telling you, they are not ready to repent from all the evil things they are doing. Yìí ṣe gbogbo wọn o, but majority of them. They are destroying the system and they believe that we are our lẹ́lẹ́kọ̀ọ́. Bó lẹ́ni.
Ta ni Oríyọmí Hamzat àgbà tó náà dájọ́ èèyàn kan téèyàn kú sọ̀tẹ́lẹ̀ tí wọ́n ní kọ́nu wọ́n dájọ́ ọkú fún ó tún ní ọmọ ẹ̀ṣẹ̀ àpilẹ̀ ní ọ̀gbọ́dọ̀ fún láàpì kò ní dá.
Mo sọ bẹ́ẹ̀ o. Adédoyin nígbà tó ló pa èèyàn, wọ́n ní wọ́n pa èèyàn sótẹ́ ẹ̀. Ojú yín kò ṣojú yẹn ní ó gbẹ ẹ̀jẹ̀ ẹni. Nígbà tẹ́ sọ́mà tí ò ṣojú yín, tí ò dẹ̀ gbé gbogbo nǹkan tí ẹ̀sà àwọn food kìíní tó lò mọ́, àwọn àmì fídíò kìíní tó lò máa gbé jáde, ṣó gbé jáde fún wa? So nígbà tí wọ́n lọ ṣe eléyìí náà tó ń tẹ èèyàn pa sí wọn lọ́rùn, 30 something thousand, I mean 30 something people ní o, children for that matter. So ń gbọ́ ọjọ́ tán kọ́kọ́ sọ ìran ní bọ́ ṣe gbé ọ lọ hospital náà ti kú yẹn náà, wọ́n lè gbẹ̀jẹ̀ wọn. Yes, ta ló sọ fún yín? Nígbà tí wọ́n bá tẹ̀ wọ́n pàṣẹ́jẹ̀ bá jáde, táwọn èèyàn bá lọ bẹ̀rẹ̀ sí iṣẹ́ wọn nílọ, àwọn tó bá ń ṣe ritual náà, ibi tẹ́jẹ̀ bá wà nínú gbogbo bẹ̀, wọ́n á tún máa lọ nù ní. Tá bá sọ bẹ́ẹ̀ ńkọ́? Oríyọmí náà sọ fún wọn bẹ́ẹ̀, ṣóun náà ó ṣojú ẹ̀? Gbogbo fìlà tí ẹni ẹ̀ máa ń dé gbà ẹ̀ tó lo lógò ńgbà ẹ̀, gbogbo ẹ̀ pátá ni wọ́n fi sọ. Wọ́n ní kọ́ọ̀tì tó wà ní lógò yẹn. Wọn ò gbé kọ́ọ̀tì tó wà fún wa tó ká títí di òní. Wọn ò jẹ́ ká mọ kọ́ọ̀tì tó wà yẹn. Ṣe bí bẹ́ẹ̀ ṣe sọ ni? Ìgbà tí bàbá ọmọ mi kú, wọ́n lèmi mò ń ṣépè, wọ́n lèmi mo dín àkàrà. Ṣé mi mo pa bàbá ọmọ mi ni? Ṣe bí àwọn èèyàn tí wọ́n gbé àwọn olórí burúkú, àwọn kíláàsì ni wọ́n ní kó lọ pa. Nígbà tó dẹ̀ pa tán, ṣèbí wọn ọjọ́ yẹn, ṣèbí Esabod jáde, ó lèmi mò ń dín àkàrà, ó dẹ̀ ń fi mí ṣe ẹ̀yẹ. Wọ́n dẹ̀ tún gbé sórí media pé mi mo pa bàbá ọmọ mi. Ṣé mi mo pa? Mo béèrè ẹ, ó lákàrà tó dín náà ló máa pa. So Naomi náà pe àpèjẹ, ó lóun fẹ́ fún wọn 5,000. Ó ní age 0 to 13. Kí ló dé tó pe àwọn ọmọ wẹ́wẹ́wẹ́? Age 0 to 13, ó lè ń dẹ́ òun pé 5,000 people. So whatever you sow, you reap. Ní tí mo sọ yẹn, ṣé mo kó jẹ ni? Mi kó jẹ ẹ. Torí Yomi Hamzat náà bá rí tó bá jáde lọ́la, kó rí n tó òun náà sọ bẹ́ẹ̀. Nǹkan tẹ̀dẹ̀ tó ń ṣe fún mi, apart from that, kò ní nǹkan tó rí Yomi Hamzat ṣe fèmí bí tó gbé kámẹ́rà sójú bọ̀bọ̀ tí ọkọ ìyàwó bọ̀bọ̀ tó kú yẹn. Bàbá ọmọ tèmi tẹ̀sẹ̀ṣẹ̀ kú kò tí pẹ́. Ṣé wọ́n pìtì èmi? Ó ní kó tún máa wọn èpè sí mi lórí, torí pé àwọn kan ní kó wọ́n èpè fún mi, torí pé mo ṣépè fún gbogbo àwọn tó dì pẹ̀lú mi gbà yẹn. Wọ́n dẹ̀ fún wọn ló, wọ́n ní kán ṣépè fún mi, torí àwọn kan ń fi ìyà jẹ mí. Wọ́n dẹ̀ fẹ́ kí n kàn ṣẹ́tọ̀ bẹnu bó ṣe fìyà jẹ mí yẹn, kí n má sì kankan fún wọn. Àwọn bírú mi ò lè dárúkọ àwọn tó wà ń pàwà ń gbà yẹn náà wà ń bẹ, àti irú K1 àti gbogbo wọn lórí burúkú hooligans wọ̀nyí. So ṣe bí nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ rí i pé kò yé wa, ó yé mi dáadáa. Wọ́n fìyà jẹ mí, wọ́n tún sọ pé ò gbúdọ̀ ṣe pé wọ́n nà ẹ̀wọ̀n ọ̀fun ẹ ní kọ̀ọ̀kan, wọ́n ṣèkà fún ẹ, wọ́n tún ní ò gbúdọ̀ sọ̀rọ̀. So tí n bá ṣe lé, kí ló ti ó wá cut lé ìtò cut, mi ò delete ẹ̀ lórí platform, bó ṣe máa wà nìyẹn. Bọ̀ kí ló tó wá sọ wípé Esabod ló bẹ̀rẹ̀ o? Ní tí mo play nínú ẹ̀ tó fi cut ibẹ̀ kúrò, tó play ti bí Esabod yìí, bí Esabod ti ń bú Dangote, tó dẹ̀ mọ̀ pé mo gbé Dangote sókè, mo dẹ̀ ń speak, mo dẹ̀ fẹ́ kí nǹkan wọn da. You think you want anybody tí n bá gbé sókè wa máa drag ẹ̀, máa drag ayé, máa yíyẹ, máa drag yín, máa ba ayé yín jẹ́. Kí lẹ́yìn pé mo máa bàjẹ́ pé mi mo lọ wá ìbàjẹ́ fún yín? N tẹ́ ẹ ṣe tẹ́yìn ń bòyẹ̀ lèmi máa tú síta gbangba, táyé yín máa fi bàjẹ́ fún gbogbo aráyé, tí gbogbo àgbáyé máa fi rí.
Wọ́n nà mí gan, mo sunkún bí yẹ. You don't know ni. What do you think? I feel it, I feel it, but I still not repent because I'm doing good things. God said to me, "You are doing a great job," and great people know that I'm doing a great job. No president will love people killing their citizens for fun, because tí attack wọn bá wà ń bẹ̀, gbogbo àwọn tí attack ti ṣẹlẹ̀ káàkiri àgbáyé fún àwọn president wọn ló máa ní wọ́n máa ní kó lọ débẹ̀, wọ́n lọ pay respect every year. Tí wọ́n bá rántí gbogbo àwọn life tó lọ, they will go there to pay respect. They will never forget it. And do you think the family will forget? Ẹni tó bá ti ṣú máa ń gbàgbé. It's easy for you, akẹ́yìnjẹ ẹni mọ̀ pé ìdí irun ẹ̀dìyẹ. So you, this one is nothing. I am telling you, I said whatever I'm saying, mo sọ ni, mi ò ń delete ẹ̀. Yorùbá àwò kẹ́ believe pé ṣe rí pé I like ẹ̀ àwò bó ṣe wò yẹn. Do you need most of you ọ̀kọ̀ọ̀kan nínú yìí máa lọ wò dẹ́ máa lọ circulate ẹ̀ fúnra yín. Do you think I regret it? Because we are saying it with confidence and ní tó ṣẹlẹ̀ ní kì í ṣe pé àràràbù abáràràbù fún. Of recent, kò tí ì tóṣù 3 tí wọ́n sọ pé ẹni yẹn fẹ́ ṣe appeal o. Nígbà tó dẹ̀ yá ni Oríyọmí jáde, ó ní wọn gbọ́dọ̀ fún l'appeal o, pé ọmọ Nàìjíríà ìgbà wa. Ó dẹ̀ wá sórí social media ni àwọn orí Facebook yìí tí àwọn ìkòkò apanijẹ, àwọn ìjàkùmọ̀ wọn tí wọ́n bá ti pa èèyàn tó wá wá sọ ọ́ di iṣẹ́ bíi blog wọn tán fi ń tán náà, àwọn fi ń ṣe content yẹn. When people don't die, they don't have content. It's when people die, when they kill people, tẹ́nìkan bá tún ti kú, wọ́n á tún gbẹ́ lómi wá, gbogbo wọn á sáré bẹ́ síta pápápápápápá. Tó bá tún ti rí pé nǹkan kan tún ṣẹlẹ̀, kí la máa tún ṣe o? Wọ́n á tún ní kọ́lé nìkan lọ fọ́ ẹnìkan ọmọ school kan létí school, ọmọ tó ń nà nínú ọ̀kùnà ìjọ yẹn tó ń gbé sórí media yẹn tí mo fi sọ̀rọ̀ dé tóun yẹn, ẹjọ́ tóun yẹn, ṣé ọmọ yẹn nìkan náà máa nà níbẹ̀ yẹn? They are planning it now just to cancel some issue. Yes, to cancel some issue.
Sábà tó máa ń pè kí nǹkan rẹ wọ́n gbé tó ṣe, you are a terrorist. Anybody you are speaking supporting their terrorists.
Yes, correct.
America should know that you are a terrorist.
So for real.
If anybody supports even from the system of America, they should investigate that person.
Yes, mo sọ ni, if anybody supporting Esabod from the system of America, they should support, they should investigate that person. Simple as that. Kí ló fẹ́ gbà pé kaba yéèyàn kò sí, but òótọ́ ọ̀rọ̀ là ń sọ, òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí sọkúsọ. And àwọn tó dẹ̀ ń ṣe burúkú yẹn, they don't want evil to happen to them. They are afraid of evil. Go and check it. Anybody that is killers, ìwọ jẹ́ kó ń gbé ìbọn kọjá lẹ́gbẹ̀ẹ́ lé wọn, kó máa gbọ́ pé ìbọn dún pàpàpàpà mẹ́rin, òun ló máa kọ́kọ́ sá wọlé. Killer don't want to be killed. Destroyer don't want their things to be destroyed. People tó ń pa àwọn èèyàn lẹ́kún, wọn fẹ́ pa, wọn fẹ́ sunkún.
You are a terrorist, nothing but a terrorist. We are speaking against bad thing. Say no to killing. Say no to bad thing. And we are praying for our country to be okay. And then some of you stand there, group yourself together, and then you want to bully me. I keep lying for you. You torture me anyway. What's more?
Ó kú mi, ó púlì mi throughout that time ní December time yẹn. I just look away. Who is Esabod for me to be looking away? Tá ní gbogbo àwọn celebrate, àwọn àṣẹ pé wọ́n lówó, ṣe bó ní owó ara owó wọ̀nyí náà tán kó fún wọn lọ́wọ́ lára nǹkan sources Nàìjíríà tó jẹ́ pé ní bákan bákan ṣá ìbò náà ni àdẹ kí ó yẹn jẹ. Ó ti yẹ yín, kò jẹ́ tẹ bá kú náà ẹ̀ gbé lọ sọ́run.
Fair for me to be in trouble, for me to be suffer, to be torturing me in system of Canada. Tell me. Ẹ ṣí èrè kò ní ká fún gbogbo yín.
Àmín.
Kí ló fọwọ́ kò ní ká fún gbogbo yín?
Bó ṣe jẹ́ nù.
Wọ́n tún máa rán fún ẹ. Naomi is coming out. If he come out, àti sọ pé kó fún bail. Sí case ẹ̀gbọ́n murder case, ṣé wọ́n fún Adédoyin case nígbà tó ní tiẹ̀? Kọ́ máa fáwọn náà case. Tí wọ́n bá ti bá Adédoyin ní bail, wọn ò gbúdọ̀ fáwọn Naomi náà ní. Àti cancel ẹ̀. Tí wọ́n bá ti fún Adédoyin ní bail, tí wọ́n fún àwọn kan náà ní bail, wọn ò gbúdọ̀ fún Naomi náà ní bail. Àti ẹ̀ kí lorúkọ ẹ̀? Ẹ̀ kí lorúkọ ẹ̀? Amsat, simple as that. Orí òjò rí lọ. Tó bá ti grant àwọn náà ní pé kan sọ pé wọ́n ní license láti pa 36 or 35 children and go scot free, kán fún bail, kán lè fáwọn yẹn náà bail, kán tẹ̀sẹ̀ pé Nàìjíríà ti ó ti ní law, new law that when they kill, ó ti yé, tí wọ́n bá ti lọ ṣe kò sí pé wọ́n tí Dangote truck bá pa èèyàn, tó ti yé, tó bá ní accident, torí ẹ̀ ní insurance ṣe wà. Wọ́n ní insurance. Driver tó bá pa ìwáìkò ló wà rough. Nàìjíríà mọ jungle justice, iṣẹ́ ìdájọ́ ṣe ní Nàìjíríà dáadáa. Àkàìmọye àwọn tó ti ṣe ìdájọ́ wọ́ fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Agbogbo tẹ́lá tó wà ní Nàìjíríà ìsàn kì í ṣe Dangote nìkan ló ní gbogbo ẹ̀, kò lè ṣe Dangote nìkan ló ṣe kí ni ló l'accident torí epo tó ṣe sí Nàìjíríà.
And again, let me tell you something. Ṣé Dangote gan, tí driver kan bá ń gbéṣẹ́ lọ, ṣó lè ní kóun l'accident, kóun gan kú, àbí kóun l'accident? Kò sí driver tó máa sọ pé kóun l'accident láyé, kò sí. Àfẹ́yí tó bá jẹ́ kó fẹ́ commit suicide, àbí Dangote máa kó sìmẹ́ǹtì àbí àwọn ẹrù tó jẹ́ pé owó gbówó ni tó fẹ́ lọ supply, àwọn ní kó bàjẹ́, wọ́n á padà lọ supply another one fún àwọn tó ní ẹrù yẹn. Ṣé wọ́n máa sọ bẹ́ẹ̀? Tó lórí burúkú wèrè kan sọ pé kinní, but irú àwọn tó lọ síbi crusade yẹn, they have been taking things for granted. Kò ṣiṣẹ́ rí, wọn mọ̀ nípa business. They don't know about business. Wọn ò mọ̀ pé àwọn tó ń ṣe business gan, rich people dey cry when they are shortage, when shortage, nígbà tí shortage bá wà. Do you understand? Hey, but nítorí pé, you know reason why I said this, because the Esabod was, you know, wọ́n gé short. They shorten this together, they cut it and they join it together, because Esabod said Dangote refine, I mean Dangote trailer used to kill every 6 months. Irọ́ ló pa o. Ẹ ṣebí wọn ò mú. Ṣé Dangote ló wa mọ́tò ni? Ṣeun náà ti ṣọ́njọ́ yẹn torí ẹ̀mí ṣe ó ń celebrate birthday lónìí. Million people ìbá celebrate, ẹ̀mí kí ẹ̀ fún ọjọ́ yẹn náà tó attack Dangote, tó pé Dangote should come out and come out and apologize. Mo wá ní mélòó ni nǹkan tí wọ́n ṣe sí society tó ti wá ṣe tẹ́tí apologize? Ṣóun ló wa mọ́tò ni? Simply because you hate some people and they sending you to be attacking, or you are jealous, or some people don't jealous. Àwọn tó bá yá ń sọ ọmọ aláwọ̀ kan ló ń jealous. Tẹ bá kó èrò wèrè sí sórí media, táwọn èèyàn bá fún yín ní tẹ post ń sìn sí tó ń fún yín ní 20,000 like, 1 million like lẹ́sẹ̀kẹsẹ̀. Me, do you think I jealous it? I don't jealous it. If I'm being intimidated by that, I won't be coming out today to be talking. I won't stop, I will stop coming out. But I'm not being intimidated because I know you are just a group. You want to be using people. Ẹ kéré sí nọ́mbà yẹn. Ṣọlá ọmọ mi gan kò lè lò mí sí ṣiṣẹ́, kò lè wà mí bí mọ́tò. Adébùkọ́lá mo like jù nínú wọn torí pé iṣẹ́ tó dẹ̀ ṣe mi kò lè wà mí bí mọ́tò, talk less of àwọn kan lórí wíwà.
Yẹn Oríyọmí is coming out and fucking was ẹ̀wọ̀n tó kù, ẹ̀wọ̀n yẹn náà, àwa náà coming out gan ń bọ̀ Nàìjíríà. Kó sì lọ. Oríyọmí is coming out. Oríyọmí balance tó bá fún bẹ́ẹ̀ ló máa padà, tó bá ti ṣe judgement ẹ̀, á padà sẹ́wọ̀n. Ṣègùn fún Oníṣadé tó sọ pé pedophilia ni, kìnnì kan ni ìgbàlá ni, ó ti yẹ ẹ̀ ó rape. Wọ́n dẹ̀ ní kó tí ẹ̀ rape àkọ́tì ẹ̀, wọ́n kàn wò gbọ́ wọ́n dẹ̀ fún lẹ́wọ̀n. Ìyẹn kan nìyẹn o, kò tí ì pa èèyàn lọ sọ́run o. Ó fa òbò ya àbí kò tiẹ̀, wọ́n ló kọ̀ wọ́n sówó àbókì ó kì kábọ̀dé. Wọ́n fún lẹ́wọ̀n sọ kí wọ́n lè tó pa ìjẹ́ wọ́n pa wọ́n fún bẹ́ẹ̀ ló pa padà lọ sẹ́wọ̀n. Ṣe lẹ́sàbọ̀ mi ló sọ ń jẹ́ pé ó fẹ́ rape òun náà o. Tẹ́ máa parapọ̀ tó bá fẹ́ bá tẹ̀ nǹkan jẹ́, ẹ̀yin náà máa sanwó fún ọmọ ní kẹgbẹ́ sí àwa náà máa bá ti ń jẹ́ títà mara. Kò sí ọ̀rọ̀ tí Dangote ò rọ̀rọ̀ sọ, ó rí ọ̀rọ̀ sọ kí ẹni jókòó kí fẹ̀dí sí kámẹ́rà. Ẹ̀yin toríire ẹ sábọ̀ kó tó mú Naomi, kí Naomi tó ṣiṣẹ́, kí Naomi tó ṣílẹ̀ tẹ̀, kí Oríyọmí Hamzat, kí kámà tó fall back lórí ẹ̀. Yes, kámà fall back on all of you. All the evil you did to me, you think you can go scot-free. Kò sí ẹni tó ṣe ní fún tó máa mú jẹ. Kò sí ẹ̀ṣẹ̀ tó láyé Ọlọ́run máa dìbò tẹ̀. You cannot do evil to me and go scot-free. It's a warning. It's a taboo.
Very èèwọ̀.
For me standing on the truth, I cry like this for move yín. I will not cry because of bastard. I will not cry because of idiot. I will not cry because of olórí burúkú. I will not cry because of idiots.
Gone are the day.
Kò ní mú yín wàá máa búrì mi. Ẹ̀yọ́ onígbèsè ni mí. Ìwọ ò jẹ gbèsè mọ́tò tó rà, ṣé o sanwó ni? Olórí burúkú.
Ṣáná.
Kì í ṣe owó terrorist wọn kó fún ẹni. Ẹ kàwé. They should check your accounts. Owó terrorist wọn kó fún ẹni. Èmi ò gbájàgbàjàgbà ní sọ̀rọ̀ àǹtí tèmi. Mi ò ní mo sense, but mi ò ń jalè. Kò sólè nínú system, ó lè ní wọ́n náà. Ẹni bá dẹ̀ ti jalè tó ń ṣe tó bá wọn ṣe money laundry, ó máa ṣe terrorist, ó lè ní ẹ̀ náà. Ó níṣẹ́ òṣàbọ̀ inú kíní ẹ̀ ló kàn fi ṣe camouflage, ló ń lọ ló ń bọ̀. Àwa la cast ẹ̀, mo cast ẹ̀, mo cast yín nìyẹn. Ẹ lọ kú. I cast you. So tí ẹ bá dẹ̀ ti cast èèyàn, of course some people be mad, and those who are mad right I don't care about you. You mad at me, my God, you mad, you deal with me, the Lord will deal with you. Simple as that.
Ó gba yìí ọmọ.
Sáwọn mi jalè ní? Is it a crime for me to report people, bad people? Is it a crime for me to report bad?
People? Did I store in the system? If I tí bá jẹ gbèsè ńkọ́? Nígbà tí mi bí ìṣẹ́lẹ̀ ìdúró débi pọ̀ mọ́ kú mọ́ mi lọ́wọ́, tí wọ́n bá fún mi kẹ́rì máa ná náà ni. Torí Amẹ́ríkà kò yá gbó wọn sọ wọn máa sọ mi. Canada kan jẹ gbèsè ní World Bank. Nàìjíríà ojoojúmọ́ ẹ̀ ń kó bí ẹgbẹ́ kó máa lọ mọ́, kó máa lọ yáwó mọ́. So why me? Èmi ọmọ kékeré ló mo sì jẹ, ṣé mo jẹ 50,000 ní? Mi ò tí gbogbo gbèsè tí mo jẹ ò tí wọ 50.
Lọ́ọ́ má tẹ̀sí.
Tó bá tẹ̀ fún mi ní 50 yẹn lọ́ọ́ fi ti ṣe máa tẹ̀ tó fi bẹ̀rẹ̀ kankan. Kó máa fún mi lówó kéékèèké 1,000 yẹn lọ kò ká owó tí ò ká tí ò lá. Wọn ò fún mi lówó tó tó ra ticket tó lè mú fò kó kúkú fún mi ní gbèsè yẹn tó pọ̀ kó jẹ́ kí n máa rán. Ẹni tó kò fún mi lówó, Dangote fún mi lówó ní kò ṣe gbogbo nǹkan lówó. Leave him.
Bó ṣe wà.
Olórí burúkú yín, you are part of the people who normally go to Turkey. Táwọn ọmọ Yíbò àti àwọn terrorist Èkó tó ń kówó fún pé kò lọ́ máa rà bọ́ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, àti káàkiri náà.
Yes. Wọ́n ń kà sí wọn ẹ̀yọ́ ọlọ́pàá Nàìjíríà. Sọ́jà continue. Wọ́n ń kà sí wọn. Wọ́n dẹ̀ tún pariwo pé ẹ má jẹ́ kí Esabod ra ìbọn wọlé o pẹ̀lú àwọn terrorist Èkó o àti àwọn ọmọ Yíbò kó o. Gbogbo àwọn ọmọ tíátà tó bá ti wà lábẹ́ Esabod, ẹ fura sí wọn.
Ẹ lọ investigate wọn.
Ìjọba tó wà lẹ́ẹ̀jẹ̀ fúra ẹ̀dá tó wà lọ ṣe báyìí, anybody ló jẹ́ ìmù kan. Àwọn míì kan tó jẹ́ APC kan wọ́n ṣe lòdì sí president àti ìjọba tó wà lẹ́ẹ̀. Mo ní kẹ́ ẹ fúnra o.
Ẹ fura.
Àkàsí wọn, mo kàsí ẹ. Ó wá ní àwọn tó jẹ́ supporter club ní tó ń jẹ nínú wọn dàrú, tó ń jẹ nínú ẹ̀jẹ̀, tó ń fẹ̀jẹ̀ wẹ̀, tó ń jẹ èèyàn ẹ́. Ó ní wọn ò ní bínú sí mi, wọ́n máa bínú.
Of course.
I know that they are going to be mad. But we don't care. But wọ́n ń compare Naomi pẹ̀lú Dangote. Òyìnbá yìí ó lè compare Onitsha pẹ̀lú Dangote.
Bó ṣe
Ṣé kí n sọ fún ẹ? You cannot compare Onitsha with Dangote.
Of course.
Dangote is a man, is a businessman well all over the world. Affected life for positive.
Positive.
He has created a lot of job opportunity. Gbogbo èyí tó dá iléeṣẹ́ sí àwọn èèyàn ń jẹun mu lábẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí lè ṣe èyí gbẹ́dẹ̀ bá tìyẹn jẹ́? Alájẹ́ bàjẹ́ mú jẹun jẹ. Káwákáwá àdìbọ̀rà ò ní sóríire tó kún bọ̀. Ayé ò ní da, kò ní da fúnlẹ̀ kan lọ́nà ọ̀run.
Kò ní dáa fún mo sọ ni.
I'm quiet for you. Let me just you guys. At time when they abuse me, this is your aago kan. I mean aago 12 ọ̀sán kankan. This is 12 noon. At times when they abuse me, I keep quiet. I saw it at times. I don't answer them. But now wá gbé Dangote sẹ́nu. Ó ní sórí rẹ̀ pẹ̀lú gbogbo. Ṣé bí I was telling Dangote then? I was telling him that I was said that these people, they are trying to cause trouble. Even ìgbà tí wọ́n ń jà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn, it's because of Dangote Refinery àti gbogbo aṣíwájú gbogbo ẹ̀ wọ́n ṣe jà náà ni wọ́n ṣe ń cause the problem.
Láti gba gbogbo nǹkan tí ó bá ti ṣe ṣètò jẹ́.
You always destroy your thing. I don't know the international people, also and Nigerian people, that because you want to be stealing, that is giving you money. Ṣé bó ni wọ́n sọ yẹn? Wọ́n ní àwọn kankan pé wọ́n ń kó dọ́là fún wọn pé wọ́n mọ̀ bí wọ́n ti ń kó dọ́là wá. Ẹ sábà gbogbo dọ́là tó máa ń kà lórí media náà lọ́dọ̀ tí ń rí. Ó lè terrorists. We say no to terrorists.
Àbí?
We say no to killers. Ó fẹ́ máa fi kí ni ìjọba sọ fún mi ayé tí Naomi ti affect? Iṣẹ́ tó dá tẹ̀ nígboro tó sọ ọmọ kékeré ara ẹ̀ tó rìn kiri ìgboro tẹ́ máa máa rojọ́ kiri. Iṣẹ́ wo ló ti ṣe? Tell me what Naomi have done. Good thing that she has done to Nigeria system. Because the government is trying to do unusual thing. And Dangote is part of people who energize a lot of things, who challenge a lot of people. You see, you are going to be mad. You are going to be mad. You see, olùgbé tí bá rí ṣàfihàn màá rí èmi dá lóhùn. Tí bá when I support people, I support them till the ball. Tí ogun yẹn máa fi kún kà ní. When I support you, I will follow you and I will support you till your battle is conquered. That battle of ilé epo àti ká máa tẹ̀kọ́rú ká máa da Nàìjíríà rú yẹn. We want every nonsense to stop. You cannot attack people and destroy other you want your life to be better.
Bó ṣe wà nìyẹn.
How can you do that? Àwa táwọn sọ tòótọ́ lè máa láǹbá yéèyàn jẹ́. Kí ni mo lè bá yé yín jẹ́? Kọ́lá wo ni ayé yín tó bàjẹ́ lọ́wọ́ mi? I only expose you. The evil you are doing, why are you doing it? Is it haunting people or is it affecting people positively? Ṣé ń pa èèyàn ní abẹ́ ńlá èèyàn? Ẹni tó bá ti ń pa èèyàn is my enemy. Okay? Either systematically, either directly or indirectly, you are my enemy if you are a killer. Orí ẹ burú. Ẹ sábọ̀dà àti gbogbo àwọn tó ń support yẹ, àwọn tó ń speak fún gbogbo wọn pátá, kò ní dáa fún wọn. Wọ́n máa ṣòfò ní ọdún yìí, ọdún yìí wọ́n máa parẹ́. Ó ní sóríire bó ti wù kó mọ ẹ sáwèrè. Naomi, wọ́n ń fọlọ́rì sí tẹ́lẹ̀.
Sí o, wọ́n lè ṣèdájọ́ ẹ̀, kó ṣèdájọ́ àkàwọ̀ fún gbogbo yín àti ẹni tó ní kó ṣèdájọ́ àkàwọ̀ fún ayé Adédoyin káyọ̀ sí náà. Bàbá ọmọ tèmi ṣẹ̀ṣẹ̀ kú ni wọ́n ṣàánú tèmi, wọ́n tẹ̀ sójú mi yamayama. Ẹ ṣèdájọ́ fún wọn. Ṣèyí Mákindé, ẹ má bínú bí mo ṣe ti ń tẹ̀yìn yẹn. Gbogbo ìpàdé ẹgbà ẹ káńsù ẹ̀ báyìí, ẹ ṣe bó ṣe yẹ kó ṣe. Mo ti sọ tẹ́lẹ̀ pé má ṣe bó ti tó ṣe yìí, má ṣe bó ti tó bó má ṣe bó ti tó òkìkí àtò mi ò kọ́ yẹn mọ́. Ṣé bí ọmọ kan ṣe bí olórí tàbí sípò ìyálà jẹ́ ní gbọdọ̀ lè kú èrè ẹ̀ fún. Òfin Nàìjíríà ló tẹ̀lé, òfin Mósè, òfin Nàìjíríà ló tẹ̀lé, Nàìjíríà constitution ni ṣọ́ọ́ yé má wojú ṣe. Kò sí ọba tó máa lẹ́sẹ̀ láti pààyàn.
Kò sí.
Ọmọ olúwo nìyẹn, ó lẹ́yìn tó bá tún pààyàn báyìí kò ní dáa fún wọn o. Mo dẹ̀ tún bá wọn ṣàmì sí, mo tún ṣí ẹ̀.
Àmín.
Kò sẹ́ni tó máa ná license pààyàn-pààyàn.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ti gbà wá, tó bá gbà, kó sọ fún wa, kó sọ kó lọ jẹ́jọ́ ní United Nations. Ilé o, wọ́n fò ní license láì àmì kí ni o, ritualist.
Bó ṣe wà ní. Kò possible.
Olórí burúkú kan, àwọn ritualist ó pààyàn lẹ́kọ̀ọ́ sáyà tó ń pààyàn, ó sì fún kò ní dáa fún ẹ̀ tó kún bọ̀, ó ní toríire.
Àmín.
All the killers in Lagos State, you are speaking for them. Kò ní dáa fún ẹ̀ tó kún bọ̀, ó ní ṣàǹtó rẹ̀ jẹ́. Mo máa analyse kìíní káwọn èèyàn lè mọ̀ ń tà sọ.
Mo ń bọ̀, mo máa dáwọ̀ lóhùn, má dìde tẹ̀ o. Oní campus happen everywhere.
Ó yá lẹ́sẹ̀ Ọlọ́run bàbá, mo fẹ́ sọ̀rọ̀.
Kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́.
Olúwa lóògùn mi pẹ̀lú agbára.
Àmín.
Èpè tí wọ́n ti ṣẹ́ ní gbogbo wọn lónìí, Olúwa jẹ́ kó máa ṣe lórí wọn.
Àmín Jésù.
Yorùbá sọ pé ní èdè Yorùbá náà ni àti èdè Ifẹ̀. Wọ́n ní tí wọ́n lè tí wọ́n rí èdè kọ́ nìyẹn. Bí ti àwọn kí ló kọ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni torí gbogbo àwọn wèrè kan wà nílùú Èkó yẹn. Tó yẹ kó wọ́n ti ẹ́ sábọ̀dù lẹ́yìn àti àwọn kan wà nílẹ̀ Ìjẹ̀bú. Bí ti àwọn tó ti wá tó lè máa ti ẹ́ sábọ̀dù lẹ́yìn. Tó lè máa ìjókòó séwu. Táwọn ẹ̀gbọ́n òun kò ráyà tàbí èyí àbọ̀ mi gómìnà ohun tó ń bá wá. Ọlọ́run bá mi rẹ gbogbo wọn sílẹ̀.
Àmín.
Bá mi sọ gbogbo wọn àti òun àti òbọ̀.
Àmín.
Gbogbo wọn náà sẹ́wọ̀n kó pa gbogbo wọn dànù.
Àmín.
Ah, sójà Nàìjíríà má jò sílẹ̀ wọn.
Àmín.
Ah, gbogbo terrorist àwọn tó sọ́dà rẹ̀ wọn ẹ̀ olúwo tẹ̀ nǹkan dájú wọn. Ọlọ́run má dárí jì wọn.
Àmín.
Olúwa yóò wọ́n pa wọn sọ̀rọ̀ ní.
Àmín.
Bíbélì sọ pé bá ti fi dàpá yìí wọ́n máa dàpá.
Bẹ́ẹ̀ni.
I cannot support ẹ̀. Wọ́n pè é. Olúwa pa wọn sọ̀rọ̀.
Àmín.
Mọ́tò Dangote kò ń sòun ló wà. Ẹ sáwèrè kò ní ta fún ẹ àti gbogbo àwọn tó ń support ẹ. Olórin tó bá support ẹ, wọ́n ṣòfò tọmọtọmọ.
Àmín.
Celebrity tó bá wà lẹ́yìn ẹ tó support ẹ, wọ́n ṣòfò tọmọtọmọ.
Àmín.
Gbogbo yín lè máa ṣe ní fúà tẹ́ ń support ẹ sábọ̀bù, tẹ́ ń polówó, tẹ́ ń polówó lórí pàmò kẹ́ ṣòfò.
Àmín.
Tọmọtọmọ. Bẹ́ẹ̀ lórí kò yí padà torí tọmọtọmọ lẹ gbógun tì mí.
Ẹ ó dọ̀nà dọ̀nà kó tó parí, ó máa parí sí. Ẹ rí pé kò play fídíò, ẹ rí pé ní bíbáyìí kò kọ́ ti ibi tẹ́sábọ̀dù ti tẹ́sábọ̀dù ló bẹ̀rẹ̀ story yẹn, ló bẹ̀rẹ̀ tí mo fi wá fún. They just, when they cut it now, if people look at this, they believe that, oh, Auto Bola go for Esabod first. I never do that, okay? Ó kù díẹ̀ kó parí, so màá padà play ẹ̀ sìn, ó ti yé. So àwọn celebrity, torí pé ọlọ́pàá kan wà lẹ́kọ̀ọ́ tó máa ń support àwọn celebrity, tó máa jack. If celebrity hijack you as a police officer, please back my platform. You cannot do that shit to me, torí ó ní àwọn ọlọ́pàá tó máa ń lò. Ó ti yẹ yín ẹ̀yẹn ẹ̀, torí mo ti gbọ́ tí wọ́n ti sọ pé you that ẹ̀ wọ́n dẹ̀ ń jẹ́ kí n mọ̀ ọ̀nà jọba kí lórúkọ man yẹn, Adéjọbí is not the AIG, it's not, I mean, it's not even the AIG. I, the IG, I respect all Nigeria police, even to the recruit tó ń ṣe recruit, the recruit to the corporal, to the sergeant, to the inspector, to the ESP, CSP, SSC, gbogbo yín látòkè dé ìsàlẹ̀. I respect Nigeria, my country, and I wish them good. So I respect everybody. So everybody counts. But some people are being hijacked and used by Nigeria celebrity. That cannot work on my platform for me to say that if anybody using Esabod against me and against people that they are terrorizing people, they are doing bad thing. And some people say, "Hey, you are causing there." Who is sending Esabod? Mo ní tí celebrity sọlórí bá wà ń bẹ̀, sọlórí wà nínú àwọn tí ó sọ pé kẹsàbọ̀dù wa máa fi àbọ̀ ọmọ mi gbolẹ̀ lọ́jọ́ tó kú, kí má ṣe pé fún tí wọ́n ń dájọ́ èpè tí gbogbo wọn, kò sí ẹni tí ò tí ì dájọ́ èpè tó máa ní kó jáde kó máa ṣépè fún ọmọ mi lẹ́yìn tó bá bàbá ìtàn. Ọlọ́pàá kọ̀ọ̀kan gbúdọ̀ dá sí o tó bá fẹ́ ní problem, what problem, ìjọ àgbáyé problem tó bá fẹ́ ní. You don't tell me not to curse because ìyẹn wọ́n iná fi gbé gbogbo ibi tí mo ti ṣépè fún Esabod nìyẹn o. Part of reason tó fi gbé gbogbo ibi tí mo ti ṣépè fún Esabod, Nìyẹn torí pé Adéjọbí, I respect you as a Nigeria police, okay? Wọ́n ti kọ́ tiẹ̀ mọ́dẹ̀ tí pé wọ́n ti ń sọ̀jẹ̀sẹ̀ sórí ọ̀dọ̀ mi pé mo ń ṣépè o fún àwọn tọmọtọmọ dẹ̀ ni. Nobody tó ń fún ní audacity láti destroy others and you tell me not to. Wọ́n ń ṣépè fún ọmọ tèmi, ojú wọn ò fọ́. Ó tẹ̀lé Lizzy Anjorin lẹ́yìn. Ó rí nígbà tó gbé ọmọ mi síta tó máa ṣépè. Èmi gbàdúrà fún ọmọ Lizzy Anjorin, ó ṣépè fún ọmọ tèmi. Tell me if this is here, anybody that come for my child, àwọn tó ṣépè fún mi, I forgive them, but if you come for my child, I will not forgive you, because the father of that my baby, they cheat him till he die.
Ẹ ṣé, ẹ káàbọ̀ padà yẹn olólùfẹ́ Yorùbá Tàṣà. Ọ̀rọ̀ ọ̀hún náà lẹ ti gbọ́ láti ẹnu Auto Bola. Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ tí Auto Bola sọ yìí, ǹjẹ́ nìkan tàbí kejì tẹ́fẹ́ fi kún ọ̀rọ̀ tí Auto Bola sọ? Ǹjẹ́ bí ọ̀rọ̀ ṣe rí bẹ́ẹ̀ náà ni Auto Bola ṣe sọ, àbí bí ọ̀rọ̀ ṣe rí kọ́ Auto Bola ṣe sọ? Ǹjẹ́ gbogbo tí Auto Bola sọ nípa ọ̀rọ̀ àwọn èèyàn tí Auto Bola sọ yìí, ǹjẹ́ bó ṣe rí gangan òun náà nìyẹn? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín tẹ́ bá rò lórí fọ́nrán tẹ́ yẹn ṣe wò tán. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá rò. Ní ìbàyìí náà la máa rí dádúró sí lónìí lórí ètò wa, ètò yín, Yorùbá Tàṣà, táàtù fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ire òun náà ni ojú owó rí o, ire ni ojú gbogbo máa rí. Ó dìgbà kan náà, ire o.